Yorùbá náà ló lọ tó bọ̀, wọ́n ní ẹni tó bá máa fúnni ní aṣọ wọ̀, tọ́rùn rẹ̀ lèyìn ó kọ́kọ́ wò ó. Lè wo àkísà kó wá mọ́ promise èèyàn míì ní aṣọ tuntun. Wọ́n lòun ló dífá fún ìrìn àjò tí ààrẹ yín, Ààrẹ Tinubu, pọ̀n lé báyìí lọ sí Saudi Arabia, tí wọ́n sọ wípé kí ni wọ́n ń wá kiri àti wípé kí ló fi kan Nàìjíríà. Wọ́n ní ṣe bí àwọn Arab Islamic Summit ni, wípé gbogbo ohun tó yẹ kán gbé nígbésẹ̀ kan mú ní nìbàdà, wọ́n ní wọ́n mú nìbàdà. Wọ́n ní láìpẹ́ yìí, wọ́n ní Iran, wọ́n ní wọ́n sọ wípé wọ́n ní wọ́n fún wọn ní intelligence láti Israel pé Iran lọ́wọ́ sí gbogbo ogun agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ ológun náà jáde lánàá, wọ́n ní agbésùmọ̀mí tuntun ó ti wà Nàìjíríà. Wọ́n ní wọ́n rí yẹn kankan, wọ́n rí yẹn ṣe n tí ó kàn wọ́n náà rè ń dá sí pé wọ́n ní kàn wá kí ló kan Nàìjíríà ń bẹ̀? Ṣé Islamic nation Nàìjíríà ní àbí Arab country? Pé àti wípé kí ló kan Nàìjíríà pẹ̀lú Middle East tí ń ṣẹlẹ̀ Middle East tí wọ́n ti ìrántí wọn ná ibi tí aṣọ wọn ti ya, wípé kọ́ kọ́kọ́ rántí wọn náà. Ẹni tó bá lálàáfíà ni wọ́n máa ń pè sí àpéjọpọ̀ àlàáfíà, wípé kó wá dá sí ọ̀rọ̀ àlàáfíà, pé ogun ẹ̀yìn wọ́n ń fògun ẹ̀yìn jà wọ́n. Àwọn oní Islamic náà ló sì ní bẹ́ẹ̀. Ìjẹta ó ti di ẹgbẹ́ agbésùmọ̀mí mẹ́rin tó ń kóbo Nàìjíríà báyìí. Orígun mẹ́rin náà ní Nàìjíríà sì ní. Wọ́n ní ẹgbẹ́ agbésùmọ̀mí mẹ́rin wọ́n pààyàn ní kíní lẹ́yìn kíní ẹgbọ́nú ròyìn lónìí oníkẹ́bì, èèyàn 15, 15 náà pa ń Kẹ́bì láwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun yìí. Èyí wá ń rìn kiri ní tí ó kàn iṣẹ́ yìí wá jẹ́ Arab nation àbẹ́ jẹ́ Islamic nation. Mo sì gbọ́ wọ́n ní Babangida ló enroll Nàìjíríà sínú Arab Islamic Summit yìí. Ẹ gbọ́, ibo ni president yín ń lọ kiri? Gbogbo nǹkan sì fẹ́ lọ sọ́mbẹ̀ náà ni wípé ọ̀rọ̀ Iran, ọ̀rọ̀ Palestine àti Israel, ogun tí ń ṣẹlẹ̀. Wọ́n lọ UN, wọ́n dá sí o. Kí ló tún wá kàn yín pẹ̀lú ẹ̀yin ọmọ Nàìjíríà? Ìgbọ́ sẹ́yìn lẹ rán ààrẹ yín iṣẹ́. Ẹ jẹ́ sọ fún ààrẹ yín kan jókòó jẹ́ tàbí kán wá ṣàlàyé fún wa kí ló kan Nàìjíríà ń bẹ̀. Wọ́n a ní ìdí ìbéèrè, kí ni tó kan Nàìjíríà nínú ọ̀rọ̀ Arab? Gbogbo nìkan mọ̀ bá Saudi dọ̀rẹ́ o. Àwọn ọmọ Nàìjíríà ló ní mọ̀ wá bí wọ́n báyìí o pé kí ni kókó, kí ni láàárín já lílọ.
Oh, goodness.
Is anything valuable you think in the car? That's it.
The bag. Oh, my bag is gone.
When you leave these things,
No, but the bag wasn't on the seat. The bag was under the seat. The bag was under the seat. Ah, London. And this is just Savile Row, close to Savile Row. Like, how did this happen? My Rolex, my ID card, all my bank cards. Oh, goodness, oh, goodness. And I have a flight to catch in the next 5 hours. My goodness.
Mo kí yín káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ̀ yìí o. Èmi Ọ̀gbẹ́ni Bobby náà ní o àti àyà akí ẹ̀yin olólùfẹ́ wa. Ìròyìn lérèfé lágbà wọlé o. Ìbéèrè ni mo ní fún gbogbo ẹ̀yin tiwa ní London: kí ló ń ṣẹlẹ̀ ní London? Gbogbo ìròyìn tá à ń gbọ́ ní London yìí kò rí bákan náà mọ́ o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ wọn ń já ṣọ́ọ̀bù, wọn ń jalè, wọ́n tiẹ̀ lójúmọmọ náà fi ń ṣe é nísìn. Ń jà lọ́dọ̀ tí a náà ní Róòmù, ṣùgbọ́n kò dàbí ti kíní àwọn oníbàgì bíi tó sòdì ní ti Róòmù. Ṣùgbọ́n ní London nísìn, wọ́n ní wọ́n á yọ̀bẹ sí ọ ní lójúmọmọ. Òun ni ẹ ti gbọ́ lẹ́nu arákùnrin. Gbogbo Rolex ẹ̀ ló ti lọ sí, ó gbé sábẹ́ seat. Wọ́n ti ẹ̀ ní private park ni wọ́n lọ́lọ́run sì lè bá a ṣe tó bá rí i báwọn insurance company ẹ̀ ìyẹn tó bá insure rẹ̀. Èèyàn tí ẹ̀ lera ló Rolex kò mọ́ insure ẹ̀ mọ́ yé ẹni. Wọ́n ní àwọn kan ń blame ẹ̀ nínú comment section ẹ̀ kínní kan ẹ̀ kí lóde tó náà fi aago sínú mọ́tò, ṣé bọ́wọ́ náà ń wo aago sí? Wọ́n ní bọ́n bá lọ́wọ́ ẹ̀ gan, wọ́n lè gé ọwọ́ ẹ̀ bọ́ọ̀lẹ̀ tán bá mọ̀ pé Rolex original ni. Ṣùgbọ́n ó ń travel ni. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ tó lóun ní 5 hours láti mú plane tí òun máa gbé kúrò níbi tóun wà ẹ̀. 5 hours ló máa fi kúrò ńbẹ̀. Èèyàn bá sì ń travel, yóò di àwọn extra kinní sínú báàgì, ó láago tó lò sọ́wọ́. Èyí tí ń ṣẹlẹ̀ London yìí, ó ga, ó lágbára o. Èmi ò gbọ́rú ẹ̀ rí o látìgbà tí mo ti ń wọ́n ròyìn London báyìí. Wọ́n sì tún ròyìn pé àwọn ọmọ dúdú náà pọ̀ ńbẹ̀ tó ń ṣerú kínní.
Ó dá ayé akọ́mẹ̀wò ẹja sáré dé Congo, wọ́n mọ̀ rí nǹkan kan tó fẹ́ jọ yẹ̀pẹ̀ góòlù lójú mi. Ẹjẹ́ àmójú adébẹ̀ kájọ wò ó.
Tout est au grand complet, comme il nous avait dit, bon.
Góòlù náà ni o. Wọ́n ní Congo ló ti ṣẹlẹ̀ o. Congo wà lára àwọn tí UN, àjọ UN tó sọ wípé poorest nation in the world, pé ìyà ń jẹ wọ́n, ṣùgbọ́n wọ́n ní àti gbọ́ o. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń pe Congo lórúkọ, kì í sì ṣe Congo nìkan náà ń pè lórúkọ. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo orílẹ̀-èdè láfíríkà náà ti sọ lórúkọ pé wọ́n dá wọn lówó lọ́wọ́, ìyà ń jẹ wọ́n. Bó ṣe wá ń pè wọ́n lórúkọ tó, wọ́n ní àwọn tí ń pè wọ́n lórúkọ yìí náà láti ilẹ̀ òkèèrè, oríṣiríṣi wọn ní ń wá. Wọ́n ti ẹ̀ròyìn France, wọ́n ní wọ́n ṣe máa kó góòlù jáde ń bẹ̀rẹ̀. Wọ́n ní France ó jẹ́ ìkan nínú àwọn tó ní gold jù lágbàáyé tó máa ń sọ pé wọ́n ní gold, wọ́n náà ní gold. Wọ́n ní ṣùgbọ́n wọ́n níbi tó ti mine, wọ́n ní mine. Àbí bó lè yóò ṣe ní gold tí yóò sì níbi tó ti mine? Níbo lẹ ti wá ń rí? Wọ́n ní kẹ́ ẹ mọ́ fọ́ o. Ẹ jẹ́ àgbọ̀ advice yìí o, gbogbo ẹ̀yin adélébọ̀, gbogbo ẹ̀yin single mother, ẹ wá ẹ bọ́ bí advice wà fún yín. Kò sí ní tó burú nínú kéèyàn jẹ́ single mother o, ṣùgbọ́n ìyá wa ìlà advice fún yín.
Àwọn single mother ló ń gbádùn sìn. Ó ti ń ní mí lára. Ìgbà tí lágbájá kò lé ọkọ ìgbà yẹn ló tó ṣoríire. Tó bá sún mi, máa bọ́ta, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ṣèbí ọkọ ẹ̀ yẹn ó ń sanwó school, ó ń sanwó ilé, àbí? Máa bọ̀ ń tà, máa bọ̀. Ah, wọ́n ń dágbére mọ́ sìn. Máa bọ̀, máa bọ̀ ń tà. Ṣé báwa la wà ń tà? Máa bọ̀. Ah, máa bọ̀. Wọ́n á fẹ́ du ẹ̀ pa. Ṣèbó ń sanwó ilé, ó ń sanwó school. Máa bọ̀, wọ́n máa dágbé. Máa bọ̀ ń ta. Wọ́n ń dágbére orí ẹ̀ tí ò pé yẹn. Ìgbà tí lágbájá bọ́ta ló ṣòro. Ṣé o mọ̀ nǹkan tí lágbájá fèsì nílé ọkọ tiẹ̀ tó fi bọ́ta? Ṣé nǹkan tí wọ́n fèsì nìyẹn? Wàá gbọ́n. Ṣèbí màá lágbájá bọ́ta tó ló ṣoríire. Ìwọ náà tó bá máa jáde ibi tó wà yẹn, give or take 1 or 2 weeks, tó o bá ra mọ́tò kó o ra lé, kí n wo títì kí n tó sọdá. Máa bọ̀. Orí ẹ̀ tí ò pé yẹn, wọ́n á dún ẹ̀yà.
Wọ́n ń pè ẹ́ bí wọ́n bá wí níbí, wọ́n invite ẹ, wọ́n ní wọ́n bọ̀, wọ́n ní kó o bọ́ síta, ẹ bó fẹ́ bọ́ síta ní ìtàláwà amúlùdùn pé bó ṣe ń lọ níta. Ṣùgbọ́n èmi náà l'advice fún yín o, torí báwa ti ẹ̀ ṣe single father wa náà ti fìgbà kan ṣe bẹ́ẹ̀ rí àti ní ìlàkọjá ìrí tọ́lọ́run sì kó wa yọ tí tá rẹ̀ gún síbẹ̀. Ìwọ náà mọ̀ rẹ̀ gún bẹ́ẹ̀ o. Single mother, single father, ìsàrùn o. Gbogbo gbìyànjú tó bá lè ní, kò sí ní tó ṣe marriage o. Má jẹ́ kéèyàn kankan kó dá ogún lẹ̀ o. Ó gbìyànjú ẹ̀ lálákọ̀ọ́kọ́ ni kò sì ṣiṣẹ́. Bẹ́ẹ̀ sì bá dá yànyàn mọ́ tún gùn ni. Mọ́kàn mọ́ limbo kiri tí ẹ̀rọ táwọn ọmọ. Single mother ìsáàrùn ìlàkọjá ni fúngbà díẹ̀, kó o sì wá wọ̀rọ̀kọ̀ kó o fi ṣàdá, kó o tọ́jú ara rẹ. Má jẹ́ kankan mọ́ lò ó ń lo omi òjò. Ń tó bá ti wà available sórí, ń tó bá scarce ní mọ́ ní value. Wọn náà wò bó ọdọ́jà ní ìsìn, káwọn èèyàn títí ń ra búrẹ́dì tó ti ń rí búrẹ́dì rà lọ́fẹ̀ẹ́ lófò tẹ́lẹ̀, kẹ́ wá dé ọjà àbí kẹ́ dé supermarket, kẹ́ mọ́ rí búrẹ́dì, ó rí báwọn èèyàn ó sì mọ́ forí gbárí tán tán mọ́ lé búrẹ́dì kiri. Ìgbà tó bá ti scarce ní mọ́ ní value o. Ìwọ náà mọ̀ jẹ́ kan wo àwọn boys kan tí ẹ wà single mother náà mọ́ dóde ládùúgbò, bá ti dálé mọ́ṣú báyìí, wọ́n wà mọ́ fúnra wọn ládírẹ́sì ilé rẹ ni. Yóò sì ní mọ̀ ìwọ rò pé bóyá wọ́n nífẹ̀ẹ́ rẹ ni. Wọ́n mọ̀ fi tọ́rọ́kọ́bọ̀ tù ọ́ lójú. Ìwọ náà wọ́n wà mọ́ dá ẹrù gbé. Ṣàṣọra rẹ̀. Ìkànnù wọn ní ń pè ọ́ pé kọ́ ọ wá gbọ́ advice báyìí. Mọ́ṣágídí o. Ẹgbẹ́ kí lọ́kọ́ ó ṣe, ìlú òyìnbó láwà, ọkọ ò ní í ṣe. Wo ẹ̀rín ẹ̀ ń pa mí, ẹ̀rín rẹ̀ ń pa mí, òtútù ò dọ̀ọ́mú. Ó bá ti ẹ̀ wo tàwọn ọmọ, àwọn ọmọ owó rẹ̀ èèyàn dúró ń dúró bàbá. Ó a mọ̀ pé bàbá mi náà ò gbádùn o. Mi gan ó yá ju ó pé èèyàn dádúró gan yá ju kó wà pẹ̀lú rẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run ó bá ń sọkọ orí tiẹ̀ fún ọ, torí èmi náà mọ̀ èèyàn kan bá ń gbà náà tó jẹ́ wípé bó ṣe lọ ọdún 8 tó lọ́dọ̀ ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ò sanwó school rí, kò sanwó school rí. Ọmọ pt ara rẹ̀ náà ni ó sì lè gbàdúrà ọdún tí ń bọ̀ lẹ̀. Bí ó ṣe di ẹrù rẹ̀, yóò lòun lọ orí òkè wà tún ti dé báyìí, yóò tún wá nà lẹ́pọ̀n, yóò tún lóyún míì fún ó tún gborí, kò sórí òkè tí yóò dé rí.
Ẹ wọ́n mógo òun ni ibo náà wàá mógo rẹ̀ pamọ́ lọ́n ṣàánú wa. Ẹ wo, ẹ tá mọ maker fóònù yìí, mo ní wọn á fi ẹ̀yìn tèmi ni. Ẹ jọ, maker fóònù tó fi ń gbá èso yìí láìsí àmà tí ò sì fọ́ lójú, torí ìdí rate bí fóònù ńlá ṣe ń jábọ́, insurance gan ó tún sanwó insurance. Wọ́n bá sì ti ṣe fún ọ lẹ́ẹ̀kan ṣoṣo báyìí, wọ́n expect kó tún padà wà mọ́ o. Owó insurance náà ò sì wìnrìn. Fóònù tí ò ní fọ́ bọ̀rọ̀ lójú bọ́ọ̀lẹ̀ kájà, ó bọ́ọ̀lẹ̀ kò fọ́, ó jábọ́ kò fọ́. Ẹjọ́ tá mọ make ẹ̀, mo mọ̀ káwọn ṣinkó yìí náà níbẹ̀ bá gbé díẹ̀ nu wọn, Chinese náà náà ń sọ. Gbogbo àwọn tí sì ń ṣe fóònù jáde, pàápàá jùlọ Android, iPhone, gbogbo wọn ètò wà tún mi ìrà náà sí fún wọn ní sílẹ̀ tí ó last forever. Wọ́n lè ṣe é. Gbogbo àwọn mọ́tò tẹ́ ń rí tó ń gbé new model, new model jáde every time, ẹ rò pé wọ́n lè ṣe mọ́tò tí ò ní lo epo ni, mọ́tò tí ó dúró gbére. Ẹ yà kó mẹ́wọ̀n, ẹja sáré dé ọ̀dọ̀ bàbá yìí náà. Obìnrin ti advice wa, ẹ jẹ́ kọkùnrin náà advice wa lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé. Bẹ́ẹ̀ náà tú àṣírí pé Magodo lórí ọ̀rọ̀ ti Equatorial Guinea, ọ̀gbẹ́ni Ibanga, wọ́n ní irú ẹ̀ náà version irú ẹ̀ wà Magodo lọ́dọ̀ àwọn obìnrin. Ẹlẹ́mọ̀ bí tí Magodo wà, Èkó ló wà, ọ̀dọ̀ àárín àwọn olówó ni. Ẹ bá mainland ló wà ní tiẹ̀ sósì yẹn bá wọn ní Magodo, mainland ló wà, ṣùgbọ́n àárín àwọn olówó náà ni, kì í ṣe island. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá débẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà bẹ́ẹ̀, wọ́n ní wọ́n mọ̀ páwọn ọkọ wọn náà wọ́n ń ṣèṣekúṣe, wọ́n sì fẹ́ dán láàmú náà bá kẹgbẹ́ wípé wo jáwa náà wá wọn kan tí ó mọ̀ nà wá lẹ́gbàá, tí ó mọ̀ bá wa họ bá ń họ.
Problem here, I think it is us that's getting it wrong. It's their thing. Because the wife has tapes now with other men. And in fact, I'm hearing that there's another tape that shows him involved, the wife involved, and other people. And they're just passing themselves around. So I think the fault here is ours. We thinking or trying to judge them with their own thing. A society where husbands are allowed to sleep with other wives and wives are allowed to sleep with husbands.
But I even hear that they have such rendezvous in Lagos here. Anyway.
Ah, no, Lagos here is heavy. Oh. I can. Ah.
Or Nigeria, basically.
Magodo is their headquarters in Lagos.
Are you serious?
Yes.
Where?
Yes. Magodo.
Why have you been there? How do you know?
Ah, this thing. No, well, I mean,
They actually have a headquarters?
They have a headquarters.
So what do they do there?
They just married women that sleep with young boys.
Oh, married women that sleep with young boys. But are the husbands aware?
It's their thing. Husbands are not aware now. But I mean, if your husband and you're not aware that your wife is sleeping around, I mean, then that means something is wrong. Or it's a tight niche, a nice cartel where, I mean, everybody's having their fun. They know their husbands are cheating, so they all came together and be like, "You know what? Our guys are doing these things. Let's just plan our own and have our fun." Trust me, any day this video or scandal comes out, I'm sure it'll be small in compared to what we are seeing in Equatorial Guinea.
Are you serious?
Yes.
Well, that's very interesting. These are just some mind-boggling revelations you have made here. But we'll dig deeper.
Ẹ wo sọ ní ká fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀. Ẹyin rẹ̀ 4,500 níjọba ń tà fún wa, 4,500. Àwọn tá a dẹ̀ ń tà, ń tà ní 3,800, à ń tà 3,500. Ṣé ìjọba nìyẹn? Wọ́n dẹ̀ ní ká fọkàn balẹ̀. Ìjọba fúnra wọn mọ́tò wọ́n ń tà ní 3 4 4 5. Ṣé yẹn dáa? A dẹ̀ ní ká fọkàn balẹ̀. Rice ti di 80,000, keg òróró ti di, ó ti di ₦70,000. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Epo tí wọ́n, jẹ́ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. 4,500 ẹyin, crate ẹyin 4,500. Kí ló dé 4,500? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Ọ̀rọ̀ tẹ̀ ń wò yìí, ó ti tó oṣù 6 o, ẹyin ò tí ì wọ 4,500 ńgbà náà wọ́n ń kígbe, ṣùgbọ́n nísìnyí wọ́n ní ẹyin tí ó ti di 5,500, ó ń gbẹ́nu lé 6,000. Àwọn onípọ́tìrì sì ti sọ tẹ́lẹ̀ náà wípé bí ó bá fi di December, ó ṣeé ṣe bọ́dún bá dé kánmọ́ rẹ̀ yín 10,000 per crate. Mo ní ṣé ní Nàìjíríà? Mo ní ṣé gbogbo ohun tí UN sọ yìí, ìbàbàjáde gbogbo analysis wọn tán ní ìyẹn ó mú ní next year ní Nàìjíríà, ṣé èyí ṣe pé ara index yẹn náà rí? Fọ́nrán tẹ̀ ń wò yìí, kí iṣẹ́ òní ló ṣẹlẹ̀ o, ó ti tóṣù 6. A kàn tó fi fẹ́ fi rán àwọn èèyàn wa tó wà Nàìjíríà létí ni wípé ẹ mọ́ múra lẹ̀ o, bẹ́yìn náà bá lè mọ́ gbin nǹkan sẹ́yìn kùlé, ẹ̀yin òṣìṣẹ́ gbìn ìdí tí ń ro adìyẹ báyìí o. Àwọn onípọ́tìrì náà ń ké, wọ́n ń ké yáùn. Ìjọba lórí tẹ̀yìn fún wọn ládùúgbò báwọn, wọ́n ń tẹ̀yìn ẹ̀rì kìíní logo wọn lára mọ́tò yẹn báyìí. Wọ́n ní 4,500 About 6 months ago. Ẹ mọ iye tó ń tẹyin nísìn. Ẹyin ti sọ̀rọ̀ jẹ́. UN sì ti sọ the only protein source sì nìyẹn fún ọmọ kékeré ní kínní. Mi ò tí ẹ rò pé ìjọba ń fún wọn lẹ́yìn mọ́. UN sì ti sọ wípé àti jóúnjẹ gidi nínú oṣù kẹfà yóò le o. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wòlíì wa yìí. Wọ́n sọ̀rọ̀ kan, ó fẹ́ẹ̀ nítumọ̀. Bèbí ti ṣẹ́jú láfíríkà, everybody ti ń gbọ́n.
Tó ojú òyìnbó wọn á gbé ìbò yìí pé òní Jésù ẹ àsìkò máa tó dáná sun gbogbo ẹ, gbogbo cross ṣọ́ọ̀ṣì wa wá tá a máa yọ gbogbo tó gbogbo gbogbo àwọn yọ gbélé kúrò, àdádúró àgbélébùú àgbédání. Àwọn tó ru agbé, àwọn kan ru àgbélébùú, àwọn wo ni? Àwọn kan kú fún ọ̀rọ̀ Jésù, àwọn wo ni? Ẹ kì í ṣàwọn eléyìí. Mo sọ ń gbà yẹn kí ẹ president Russia kó jáde, wọn ò rí àgbà kékeré gbé jáde, kékeré gbé jáde. Ìgbà tó wà 12 years, nígbà tó lọ ká àwọn tó lọ bá wọn nínú tẹ́ḿpìlì ni wọ́n rí gbé jáde. Ó lè tún kó mbẹ̀, wọn ò rí mọ́, wọn ò rí. Ìgbà tó wọ́n padà rí wọn mọ̀ kóun ní mọ́ tó ti dàgbà tó máa kóun ní wọ́n ti kàn rẹ̀ di wọ́n ti kàn àrà sán tẹ́ḿpìlì fàyà. Ọmọ yẹn náà ní ọmọ 12 years ìgbà tó wá bá lu tẹ́ḿpìlì ìgbà yẹn, òun ní tẹ́kọ̀ọ́ ní amẹ́ríkà mọ̀ kóun ní o, amẹ́ríkà mọ̀ kóun ní o. Ẹ kílẹ̀ ẹ̀kọ́ ńlẹ̀, ẹ má wọ̀rì àwọn ọmọ àsọmọ pé wájú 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 ẹgbẹ́ rẹ̀ jáde kẹ́yìn. Mo máa ṣírí, mi ò kàwé ní, ṣùgbọ́n lọ́wọ́ fún mi láṣìírí náà mi. Eléyìí a máa tó sun dáná, adáná sun ṣọ́ọ̀ṣì wa, adáná sun ẹ asun ogbẹ olùrẹ́ kọ́sà kóso wàhálà, ṣùgbọ́n báyìí gbédé fúnra ẹ̀, máa báyìí yọ eléyìí kó ń bẹ̀ kọ́sà dádúró fúnra ẹ̀ tó pé Jésù padà bọ̀, kì í ṣe léyìí.
Bóhùn ìkẹ́ gbàgbọ́, bóhùn ìkẹ́ mọ́ gbàgbọ́ o, àti ríbi táwọn òyìnbó gan ti sọ wípé ìran Áfíríkà ní ìran Ísírẹ́lì, àwa la ní Jésù. Gbogbo eléyìí tán ń parọ́ fún wa yìí, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Kò tiẹ̀ sóríṣiríṣi píkítọ̀ tẹ́ẹ̀ní rí tán. Kì í ṣe èèyàn kan náà fi ń ṣe píkítọ̀ Jésù yìí o. Wọ́n pọ̀ lọ́rẹ́ jaburata o, bí ìgbà tí èèyàn act James Bond. Mọ̀ pé kì í ṣe èèyàn kan náà ló act James Bond, ṣùgbọ́n yóò dá tá a bá tètè mọ ọ̀nà òtítọ́ àtòdodo wípé ọ̀dọ̀ wa ni Jésù wa, inú ọkàn wa ló wà. Ó dà wọ́n ò ní sọ̀rọ̀ jù báyìí lọ, torí wá ti dọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà báyìí, wọ́n máa ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ni. Ṣùgbọ́n èmi appreciate brother wa yìí. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní appreciate ara wa àti colour wa àti irun orí wa àti bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa, pé àwa gan lọ́lọ́run dáyé fún, àwa gan la súnmọ́ lọ́run jù. Àní mo débì kan lónìí tó jẹ́ pé mò ń wo Switzerland lọ́ọ̀kan báyìí ni mo bá pàdé ọmọ Yorùbá kan. Èmi ò tí ẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni. Mo sì lo ìlẹ̀kẹ̀ sọ́wọ́, ìlẹ̀kẹ̀ iyùn tí mo fi ṣe wedding. Mo bá ní kẹ́ǹtì ẹ̀ lò lónìí. Àti ẹ̀ tó wá ríra, tẹ́ ẹ bá mọ iye àwọn òyìnbó tó ń wò lọ́wọ́ mi, mo fẹ́ fi mú ọmọ wálé, mo fẹ́ fi mú ọmọ wálé lónìí pé ah, ìwọ ọmọ ló dùn báyìí ló ń wò lọ́wọ́ mi. Mo ní ẹ sọ wọn fẹ́ tẹ̀lé mi lọ lé ni. Ní arákùnrin bá súnmọ́ mi, ló bá sọ Yorùbá. Mo ní ah, bó ló ṣe mọ̀ pé Yorùbá ni mi? Ó ní lẹ̀kẹ̀ ọwọ́ mi ti sọ̀rọ̀. Mo ní ah, kò sẹ́lómi tí ń lò náà láfíríkà báyìí. Tí Ghana ò rí báyìí, tí Ghana tiẹ̀ mọ́ lọ iyùn ni wọ́n yìí lóyún. Inú mi dùn tí mo rí iyùn yìí. Mo ti ń wánú lé, wọ́n ò fi ṣe program lọ́la, wọ́n fi ṣe program. N ò rántí lò lónìí ẹ torí ojú wọn ò fojú mi hàn nínú ìròyìn lérèfé. Lábá bẹ̀rẹ̀ sí ní ṣèdè, ó tiẹ̀ kọ́kọ́ kí mi pé àbọ̀rúbọ yìí. Mo ní irọ́, èmi yìí ṣe babaláwo, ṣùgbọ́n tí Yorùbá náà ní mí, tí Yorùbá ní ilẹ̀kẹ̀ oyè lélẹ́yìí. Wọ́n fi mí joyè lórí ìpàdé ọlọ́mọọ̀lù ni. Ó níbo ní ìpàdé ọlọ́mọọ̀lù wà? Mo bá sọ fún mo ní kó join wa lálẹ́ yìí, kó náà wá wò, kó wá mójú ẹ̀ débẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ní àṣà àti ìṣe. Ẹ mọ̀jà àwòrán kan ká mọ̀jà gbà wọ́n láàyè kan bá àṣà àti ìṣe wa jẹ́. Kíní ìyá mi lẹ́nu lónìí nígbà tó rí kíní yẹn lọ́wọ́ mi, ó dá mi mọ̀ straight ni pé Yorùbá lélẹ̀, kì í kàn ṣe pé ibìkan láfíríkà, torí táwa dúdú bá ti ríra wa báyẹn, àmọ́ wòra wa àfẹ́ wò bóyá ìlú kan náà láti wá. Àmọ́ èmi bí mo ṣe wà yìí, tí n bá rẹ̀ ń tó wá láti Ghana, tí n bá ti rí, mo mọ̀. Bí n bá wá ẹni tí n bá rẹ̀ ń tó wá láti Mali, tí n bá tàbí Senegal, tàbí tó wá láti Côte d'Ivoire, tá a bá ti ríra wa, wọ́n máa ń dá wa Nàìjíríà, àwa náà sì máa ń mọ̀ wọ́n, torí bá a ṣe máa ń ṣe gan, àwọn ìdárùngbọ̀n sí bá àwa máa ń ní fashion àwọn ìní. Mo ti rí bọ̀bọ̀ yẹn náà báyìí, mo ti ń wò pé ọmọ Nàìjíríà lélẹ̀ yóò jẹ́, ṣùgbọ́n kò tètè yé mi. Òun ló kọ́kọ́ rí mi, ìlẹ̀kẹ̀ ọwọ́ mi ló jẹ́ ọmọ orú èèyàn tí mo jẹ́, ó jẹ́ ọmọ identity mi. Ah, ó sọ Yorùbá báyìí, inú mi sì dùn pé ń bí òun bọ̀ láti Switzerland lòún gbé, èmi wà ní Tàló, ṣùgbọ́n ibi bọ́dà àwọn láti pàdé. Èmi ń darí padà lọ́lé ni, òun náà fẹ́ darí padà lọ́lé lárí. Ọ̀gbẹ́ni yìí, kí lòun nínú òtútù yìí tá a dìbí rẹ̀? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ àjọ àṣà wa nù. Yorùbá Nation, kò síbi tá a sí. Àwa lọ́lọ́run dáyé fún, àwa la sì kẹ́yìn ìgbẹ̀yìn ayé yìí.
Ó dá wà ní ìrìjù báyìí lọ nínú abala lérèfé. Wọ́n wà máa gbé yín tààràtààrà lọ sọ́dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú àwọn àkójọpọ̀ ròyìn tòní. Mọ́jọ identity rẹ nù, mọ́jẹ̀ kan gbà lọ́wọ́ rẹ o. Wọ́n bá tiẹ̀ gba nǹkan míì lọ́wọ́ rẹ, mọ́jẹ̀ kan gba identity rẹ lọ́wọ́ rẹ o. Yóò dáa fún wa. Òyà àdìtú láàyè yìí, Ọlọ́run ló dàpẹ́ láṣìírí àyànfẹ́. Rìsáàsì ayé mo ṣe débẹ̀ yẹn. Mo rí ibi tán ti fabẹ́rẹ́ gún iyán tá ń jẹ. Nínú ẹ̀mí mo rìn ìrìn àrè débi pé mo rí ibi tán ti fòwúrọ̀ mọ́ láǹtakùn sódó kọ́. Mo ti rìn àrè sáìdì rẹpẹtẹ, èmi dá irọ́ mọ́ débi pé mo mọ̀ títọ́. Àdìtú láàyè yìí, Ọlọ́run ló dàpẹ́ láṣìírí. Rìsáàsì ayé mú ṣe débẹ̀ yẹn. Mo rí ibi tán ti fabẹ́rẹ́ gún iyán tá ń jẹ. Nínú ẹ̀mí mo rìnrìn àjò débi pé mo rí ibi tán ti fòwúrọ̀ máa láǹtakùn sódó kọ́. Mo ti rìnrìn àrè sáìdì rẹpẹtẹ, èmi dá irọ́ mọ́ débi pé mo mọ̀ òtítọ́. Ó rà ibà òtítọ́ yín náà ní o, ibà gbọ́n wọlé bẹ́ẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé, èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkó, ibà gbàǹkọ́gbì, ibà sísọ lójú eégún, ibà nàmbẹ́, ibà létéńté, èmi náà tún ní ibà kéde fún Yorùbá Nation. Mo tún rìn gìnìgìnì, èmi náà ní tíkúmi àìtíkúyù rìn gìnìgìnì. Ìròyìn tòní láti mọ́ ríra wa ní gìnìgìnì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún dẹ́ mi wá sí lẹ́ni ọjọ́ ìsinmi, ọjọ́ 10 nínú oṣù kọkànlá ọdún 2024. Bó o ní weather lọ́dọ̀ tí? According to weather ni mo ṣe kí yín o. Àwọn ìyá mi kan ń bínú, wọn ní mi ò kí àwọn ará Èkìtì lánàá. Mo kí yín tèkìtì tèkìtì, mo kí yín tàkúrẹ́ tàkúrẹ́, mo kí yín tòǹdó tòǹdó. Òǹdó yìí ó tiẹ̀ mọ́ wá, ó máa ń wá sí i lẹ́nu torí mo ti dòǹdó rí. Sẹ́yìn náà dòǹdó rí? Ọ̀rọ̀ mi ò yé yín. Ó dáa, à ń ṣe é ni. Èmi sá ti wọ mọ́tò, mo ti lọ Oǹdó rí, kọjá lóǹdó rí, mo dòǹdó rí dáadáa. Ẹ̀yà ará Oǹdó, àwọn lẹ́ẹ̀mọ́ jájá. Ó dáa o, yóò dáa fún gbogbo wa o. Gbogbo ala ní kọ́sọ̀ wa, gbogbo ala ní àṣà wa. Bó tiẹ̀ jẹ́ wípé èdè wa yàtọ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n agbọ́ra wa yé. Ọmọ Yorùbá sì ní gbogbo wa. Ọlọ́run ló kó wa pọ̀. Kò sí bí Ìjẹ̀bú ṣe lè sọ̀rọ̀ tí wọn ò ní gbọ́ tátàtà. Ó yàtọ̀ sí kí Ìjẹ̀bú bá Ìgbò sọ̀rọ̀, Ìgbò ò ní gbọ́ nǹkan kan. Wọ́n bá ní ó lọ right, yóò máa lọ left ni. Ṣùgbọ́n kò sí ẹni tó wà nílẹ̀ Yorùbá kó ṣe àwọn Oǹdó ló ń bá ará Àwò sọ̀rọ̀ tàbárà Ìbàdàn, àgbọ̀ra wáyé. Eléyìí ló dífá fún Yorùbá Nation tá à ń wá, òmìnira àti gbogbo wa tá à ń perí rẹ̀ ẹ̀ tá wa ń fi dà á lálẹ̀. Ọlọ́run ó fún wa, yóò sì bá wa ṣe ní kóyákóyá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, àyà náà ní mọ́ kí yín o. Adúpẹ́ tàná, Ọlọ́run àtún ti dé lónìí o. Ojoojúmọ́ wọn ní ọmọ tó bá dúpẹ́ orí àná yóò rí ní ìgbà. Ọlọ́run tún ṣàánú wa lónìí o. Àánú rẹ làwa bá dúró. Táwa kàlítù mo bọ́ lọ́n dúró. Ó dá o, láì dènà pẹ̀lú láì fà kó ṣòfò, àwọn ìròyìn tí àyà ti kó dálẹ̀ lórí tábìlì mi lónìí ọjọ́ ìsinmi báyìí, ẹ bá yọ ẹjọ́ ẹ mọ́ bá a pín kó kálé kó kákó. Ìmọ̀ràn yín náà nídìí ẹ̀ nínú comment section. Àkọ́kọ́ nínú àkórí ìròyìn tákọ̀ mọ́ mẹ́nubà ní ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun tí iléeṣẹ́ ológun tí wọ́n fi léde tán kéde rẹ̀ wípé wọ́n tún ti dé Nàìjíríà o. Ṣùgbọ́n táwọn oníròyìn ti gbé tipẹ́, táwọn aráàlú sì ti pariwo ẹ̀ ní kíkan kíkan, ṣùgbọ́n wọ́n kọtí kún, wọn gbọ́. Ó ṣẹ̀ṣẹ̀ débọ̀n ni. Wọ́n sì ní kì í dé bá àyàn kéèyàn yẹrí, ó dé bá Olúgbọ́n, ó mú mọ́ra, ó dé bá Àrẹ̀sà, ó mú mọ́ra ni, ó tún dé bá Ọ̀rọ̀gùn léèlà náà, òun náà ó mú tiẹ̀ mọ́ra ni o. Iléeṣẹ́ ológun àtọmọ Nàìjíríà, ẹ mọ̀ mú mọ́ra náà ni o. Wọ́n wá ń gbọ́ bẹ́ẹ̀ náà làwa náà ń gbọ́, gbogbo ayé ló ń gbọ́ wípé àwọn ẹgbẹ́ yìí wọ́n ti ṣe baptism lẹ́nu àná tí wọ́n gbé ìròyìn. Wọ́n ní wọ́n da iná sun ilé gan, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní èèyàn mélòó ló kún bẹ́ẹ̀. Ó dà, tábà dénú àkójọpọ̀ ròyìn, a mọ̀ mú gbogbo ẹ̀wà fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé wọ́n kéde, wọ́n gbégbèsè. Wọ́n kéde ẹgbẹ́ agbésùnmọ̀mí tuntun, ṣùgbọ́n wọ́n gbégbèsè táwọn yẹn fi ṣe kíni, wọ́n fi gbé ìgbésẹ̀ tiwọn. Wọ́n pa wọ́n yẹn lọ rẹpẹtẹ ní area Sokoto sí Benin Kebbi níbi tí wọ́n tẹ̀dó sí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà la tún ti gbọ́ o. Wọ́n ní ìwọ́de ń tẹ̀síwájú l'Àbújá o. Wọ́n ti wá délé ìgbìmọ̀ asòfin báyìí o. Wọ́n ní àwọn fẹ́ kí wọ́n lé Mele Kyari. Amúfọ́nrán kan wá fún yín. Àwọn kan ṣèwọ́de l'Àbújá, àwọn míì tún lé léyìí.
Ẹgbẹ́ mi ní làwọn èèyàn wá ní sáwọn èèyàn kan sponsor wọn ni. Ṣé kò sọ́wọ́ Dangote ń bẹ̀? Mo ní bọ́wọ́ ẹ̀ wà ń bẹ̀ bí ò sí ń bẹ̀. Sẹ́yìn gbà kí Mele Kyari tó ń parọ́ fún gbogbo ọmọ Nàìjíríà látọdún yìí láti abẹ́ ìṣèjọba ààrẹ Buhari àná, ó sọ ọdún 8 ń bẹ̀, ọdún 4 míì ló tún lò lọ ń bí ní ìsìn. Ṣé ẹ gbà kó bayé jẹ́, kó bọ̀nà jẹ́? Wọ́n gbé Emefiele, ó yẹ kán gbóhùn náà, torí gbogbo ọjọ́, gbogbo ọdún ló fi ń ṣe promise and fail lórí ọ̀rọ̀ refinery. Kò lẹ́nu ọ̀rọ̀ rárá, ó yẹ kán lè kó mẹ́rin. Èmi fọwọ́ sí. Ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín, àmú fọ́nrán àwọn tí ń ṣèwọ́de wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ o lórí ọ̀rọ̀ ti Trump yìí. Ó ní agbára o. Àwọn ará Mexico, tẹ́ ẹ bá rí àdúrà àwọn tó ya lọ border tán láwọn fẹ́ cross kí wọ́n tó kéde àbájáde ìdìbò, torí ẹ̀rù ń bà wọ́n pé tí Kamala ò bá lọ wọlé, àṣẹyìnwá àṣẹyìnbọ̀, Kamala ò wọlé o. Ẹ wò bọ́ ṣe ń lọ, bọ́ ṣe ń rọ́ lọ. Wọn náà lẹ́ ń wò wọn. Á sọ púpọ̀ lọ́rọ̀, á sọ púpọ̀ lórí rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán ibi tí Trump náà ti ń sọ̀rọ̀, tó ti ń sọ wípé Bíbélì mi ni wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé. Ó lóun fẹ́ dá ìjọba Amẹ́ríkà padà sí ẹsẹ̀ àárọ̀ wọn níbi tán ti ṣẹ̀ wá. Ó ní Bíbélì náà fi ṣẹ̀dá Amẹ́ríkà. Ó láwọn Democrat ti báyé jẹ́, ó náà ni wọ́n ń fún àwọn tìdíbọ̀dé láàyè, ó náà ń soríṣiríṣi. Ó ní òun fẹ́ kí ayé mọ identity àwọn. Ó gbé Bíbélì lọ́wọ́ báyìí ni. Á mú wá fún yín lónìí, kò ní dọ̀là. Bá a bá lè lo ohun rẹ̀, á lò. Bá a bá ní lò, á ṣe translation tiwa sí ẹ wà á rí ìyẹ̀wò bóyá lóòótọ́ ni, ẹ̀rí confirm ẹ̀. Ṣùgbọ́n bá a bá lórí ọ̀fẹ́ àti lo ohun rẹ̀, á sílẹ̀. Bá a bá ti lórí ọ̀fẹ́ rẹ̀, Yorùbá wa lẹ́gbọ̀n bẹ́ẹ̀, ṣùgbọ́n tó sọ làwọn sọ ń tààràtààrà gẹ́gẹ́ bí confirm ẹ̀ kó tó send ẹ̀. Àwa yìí ṣe àmúlùmọ́là ń bí àìtìgbà kan bọ̀kan nu bó bá ṣe rí là ṣe mọ́ sọ. Sàn láàrin o, ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ibà sàn láàrin náà lẹ̀ ń wòye o. Ó dá o, nínú àkórí ìròyìn mìíràn náà la tún ti gbọ́ o, tí wọ́n sọ wípé ìlú lé kókó kọlọ́run aṣọ olùdẹ̀rọ̀ o, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò ó, kárówó fi ṣìyàn, ọlọ́run aṣọ olùdẹ̀rọ̀ o. Ṣùgbọ́n ìlú òdédélé, àwọn ará bí ní ẹbí, àwọn ará bá ń bí yín, àwọn àfẹ̀mí àfẹ̀mí, àwọn ará bí ní ẹbí, àwọn kẹ́ni máa ní àwọn igídá ẹ̀yẹ fò. Ó dá o, wọ́n ní ìlú lé kókó débi wípé wọ́n ní èèyàn mílíọ̀nù 33 ní ó kojú ìṣòro àti róúnjẹ jẹ nínú ọdún 2025 ní Nàìjíríà. Èèyàn mélòó lẹ gbọ́ tí mo pè é? 33 mílíọ̀nù, 33, 33 million ní Nàìjíríà. Ó dà, á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín. Wo ìgbésẹ̀ tẹ́ bá lè mọ gbé ní ìsìn, ẹ tètè mọ gbé o. Ẹ mọ gbé ìgbésẹ̀ pé ẹ má jẹ́ kéèyàn kankan tẹ̀yìn o. Àǹtí Rẹ̀mí tó ní ẹ wá mọ̀ gbàdúrà, ẹ̀yin náà gba ṣọ́ọ̀ṣì lọ. Ẹ ìwọ Ọlọ́run jọ, bá a mébi ìkú o, bá a mébi ìkú. Ọlọ́run ti ṣe ọ̀rọ̀ Nàìjíríà láṣeyànjú. Ẹ mọ́ dúró dọ́lọ́run mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run ti gbàdúrà Nàìjíríà. Ó kàn wá dùn mí pé ibi tó gbà sí ọwọ́ àwọn olórí yín làdúrà Nàìjíríà gbà sí. Ọlọ́run mọ̀ wò yín ràn báyìí ni pé kí lẹ̀ ń bí mi náà ládùúgbò tí mo ṣe fún ẹ, tún padà bọ̀ wá bá. Ṣé ẹ̀rọ orí yín ni, ẹ̀ lọ́pọlọ yín ni? Ṣé ẹ̀yin náà lè bí ọmọ tó ti how many years ní Nàìjíríà nìsín? Ẹ fira yín sípò bí. Ṣé ẹ lè bí ọmọ 60 years? Àbí mi ò tí ẹ fẹ́ mọ iye ọdún tó jẹ́, torí ìbànújẹ́ ọkàn ni. Kó mọ́ rìn, kó mọ́ datọ́, kó mọ́ watọ́, kó mọ́ tọ̀ bẹ́ẹ̀, kó mọ́ yàgbẹ́ bẹ́ẹ̀ láì ṣe disable. Ẹ̀kọ́ ló ń dá pé wọ́n ti ẹ̀jẹ̀ disable ní ìsìn ni á ní yóò mọ̀ live on benefit. Àwọn bí disable gan, ara wọn kan àwọn òbí yẹn lẹ́kọ̀ọ̀kan, wọ́n kàn mọ́ mú mọ́ra ni. Ṣùgbọ́n pé àwọn ará Amẹ́ríkà, àwọn ará Europe, torí wọ́n fi disable, ìjọba ń tọ́jú wọn, wọ́n rówó gbà. Kéèyàn wá bímọ tí ì ṣe disable, apá ẹ̀ pé, ẹsẹ̀ ẹ̀ pé, 60 years, kò má rí, kò níṣẹ́, ó sàn ń padà wá bá bàbá rẹ̀ náà ní bàbá ẹjọ́, bàbá ẹjọ́ ṣẹ́ ẹ̀ dá lóhùn. Ẹ̀rí tí kọ́ ló ń da yín lọ, ẹ rò pé ẹ wò pé ẹ Bọ́bí mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ó dáa, ẹ pẹ̀ ń bẹ́ẹ̀, kì í ṣe pé Ọlọ́run ti ṣe gbogbo ọ̀rọ̀ Nàìjíríà kan ló ní problem, àwọn olórí yín ni.
Àgbẹ̀yìn débẹ̀ lónìí o, iye àwọn tán lébi ó pa wáwèé kẹ́ ẹ mọ́ kabash àbí kẹ́ ẹ tẹ̀ láǹtí rẹ̀ mi lọ prayer session tán ní ẹ wá pray ọmọ kan tí ò tó wọ́n sì ti sọ̀rọ̀ sí ẹ lánàá. Ó dá aṣọ púpọ̀ lórí ẹ̀ lónìí o, àjọ fojú sùnùkùn wò ó torí ọ̀rọ̀ sùnùkùn ni. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi la gbọ́, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí pariwo lé ọ̀gá ọlọ́pàá Nàìjíríà lórí o, lẹ́yìn ìgbà tán fi léde wípé àwọn ò gbọ́dọ̀ rí Àmọ̀tẹ́kùn tàbí àwọn fìjìláńtẹ̀ kankan nínú ètò ìdìbò Ondo. Làwọn Yorùbá ní kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ṣe náà rètẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ state policing. Ṣé Àmọ̀tẹ́kùn wá jẹ́ state policing ni? Láyá bá yín ilé kan náà pé ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ẹ mọ́ sọ bẹ́ẹ̀ máa ojú sì ń tì mí. Mo ní kí ló ṣe ọ́? Kí ló ń gbà ọ́? Kí ló ojú wo ní ń gbà ọ́ tí fún mi? Ṣé tí mo sọ yẹn? Ó ní à ipò Àmọ̀tẹ́kùn yẹn tẹ́ rí yẹn, ipò state police náà wà. Mo ní ṣe lóòótọ́? Òótọ́ náà ní ọ̀gá mi náà yà panu mọ́ pé òótọ́ ni àwọn táláwọn ò fẹ́ state police sọ̀rọ̀ náà wà ní kàmọ̀tẹ́kùn. Ẹ sì wo iṣẹ́ tí Àmọ̀tẹ́kùn ṣe ní Oǹdó, ní gbogbo ilẹ̀ Yorùbá. Oǹdó ni Àmọ̀tẹ́kùn ti múlẹ̀ jù. Wọ́n mójú bẹ̀, wọ́n mójú ọ̀nà, wọ́n lè mú àwọn afurasí ọ̀daràn, wọ́n mọ gbogbo ibi tó ń tọ̀. Ẹ wá fẹ́ yọwọ́ kí là ń kó wọn kó láwo ẹlẹ́ẹ̀lẹ̀ mójútó. Bẹ́ẹ̀ ṣe ṣe ní ìpínlẹ̀ Rivers náà rèé o, wọ́n ṣe láṣeyè o, wọ́n ṣe ètò ìdìbò wọn láṣeyè láṣeyanjú láì sí ọwọ́ ọlọ́pàá ń bẹ̀. Ẹlẹ́ẹ̀ní dá sí, ṣùgbọ́n ní ìsìn ẹ fẹ́ dá sí lè ẹ wá tún fẹ́ yọwọ́ àwọn tó yẹ kó ràn yín lọ́wọ́. Àgbẹ̀yìn débẹ̀ ní tààràtàrà táwọn ọmọ Nàìjíríà sọ lónìí náà ni kò ní dọ̀la o. Ó fẹ́ dàrú díẹ̀ bí ó fẹ́ lùpọ̀ ń bí, ṣùgbọ́n inú ìròyìn sánáwọlé láti mú ìyàwó ẹ̀ mọ́ bínú o. Bẹ́ẹ̀ náà ni àkórí mi nínú ìròyìn sánáwọlé lélẹ̀ náà ti wá láti gbọ́ o. Wọ́n sọ wípé wọn ò jẹ́ ká rówó gbà mọ́ àwọn olóṣèlú. Wọn ní ẹ mọ̀ pé next week náà máa dìbò, ó kọ̀sẹ̀ kan báyìí tó máa dìbò lóńdó, ìbò gómìnà. Wọ́n ní gbogbo àwọn olóṣèlú ti wọ báǹkì, wọ́n ti rèé gbó, wọ́n kàn ń gba owó, wọ́n ń gbowó ni, wọ́n jẹ́ káwọn èèyàn oníbàárà rówó gbà mọ́. Kí ló ń ṣe àwọn bank manager iná? Tó bá jẹ́ mẹ̀kúnnù ni wọ́n á lò ní limit tán lè gbà. Kí náà fẹ́ fowó ìṣe náà? Agbẹ́ndẹ́bẹ̀ lónìí kò ní dọ̀la ọkọ́ mọ̀ jẹ́ pé cash scarcity ó tún ti fẹ́ wà ní Nàìjíríà. Ẹ fún mi ní cash, ẹ fún mi ní cash. Orin Ọdúnládé ni mò ń kọ fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́, wọ́n ní bill owó orí tí ààrẹ Tinubu gbé lọ sílé ìgbìmọ̀ asòfin wọn ló ti dá wàhálà alẹ́ láàrin àwọn asòfin. Wọ́n ń fi orí gbá orí nísìnyí ni alódà bẹ́ẹ̀ yóò fi dáa fún mẹ̀kúnnù náà ni. Àwọn Haúsá yarí pátápátá, wọ́n láwọn ò gbàṣẹ. Bó wù ọ́ kó forí lálẹ̀ fún under my foot, ìyẹn VP rẹ, bó wù ọ́ kó kọ́ ilé olókè méje tí pàṣẹ fi kọrin, kò sí nǹkan kan tó dà lára láàrin àwọn. Àwọn ò ní dìbò fún 2027, àwọn ò ní gba bill náà wọlé tó fẹ́ fi mọ́ kó àwọn lómi ọbẹ̀ jẹ́. Ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín ní inú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé lónìí látùn mú ti ìròyìn tí ń já rìnrìn báyìí wípé ₦5 billion míì náà tún fẹ́ ná sí VP under my foot residence. Èmi wá ń sọ fún ẹ pé kán sáà mọ́ gbàgbé kán bá gbé signboard under my foot síwájú bẹ̀. ₦5 billion míì lẹ́yìn tán náà odidi bíi 20 something billion sí ilé rẹ̀ l'Àbújá. Ọlọ́run ló mọ iye tán nà bọ́n bá fi ṣe kárí ilé gbogbo ìpínlẹ̀, pé ilé vice president tó wà lọ́sùn náà, àmọ́ ìtàn máa ná ń bẹ̀ wọ́n, bóyá gbogbo state náà máa tọ̀. Nínú ìròyìn sánáwọlé lónìí, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ni, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi látún ti gbọ́ táwọn kan kóra wọn jọ lẹ́kọ̀ọ́, wọ́n tún ṣe protest o níkẹjà. Kí ló bá protest wá? Àjọfìtì ara wa gbọ́ nínú ìròyìn nínú abala sánáwọlé. Eléyìí táwọn fi kásá abala ti àkórí ìròyìn lẹ̀ lónìí, òun náà ni a ti gbọ́ wípé wọ́n ní adájọ́ ti fagilé èròǹgbà Biden láti sọ àwọn àjèjì tó fẹ́ ọmọ Amẹ́ríkà di onílùú. Ó náà fẹ́ sáré tọwọ́ bọ àwọn òfin kan kó tó kúrò lórí oyè, ṣùgbọ́n wọ́n ní ẹ̀pa rẹ̀ ò bòró mọ́ o. Wọ́n ní kò ṣeé ṣe, wọ́n wọ́gilé ní ara ajá tí àwọn tó jẹ́ ti Trump tó ń bá Biden jà lélẹ́yìí wípé kí ló dé, wípé kí ló dé? Ẹ àtòlè àti etí èso lè gbogbo ẹ̀ náà ló ń sílẹ̀kùn fún gbogbo wọn sàn rọ́ wọlé, pé sóò fẹ́ fi orílẹ̀-èdè àwọn sínú ewu ni. Àní rí jù báyìí lọ nínú àkórí ìròyìn tòní. Ní báyìí, gẹ́gẹ́ bí orúkọ tẹ àti oyè tẹ fi mí jẹ, ibà sánáwọlé, wọn wà mọ́ sáná sí lójú nísìnyí o. Iná kíni? Kì í ṣe náà wẹ́dà o, iná photography ni, iná kámẹ́rà ni. Ó yá, ṣì ẹ wojú kámẹ́rà wẹ́yẹ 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 pàkà. Ó yá, ní pápápá, àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mú wá Nínú ìròyìn sánáwọlé tòní, orin tí protest míì tó ń wáyé lẹ́kọ̀ọ́ àná náà ló wáyé o, ìjẹta ló wáyé. Á mú fọ́nrán rẹ̀ wá fún yín ní ìsìn. Ìkẹjà náà ni ó ti ṣẹlẹ̀ o. Kí ni ó wá bá dé? Kí ni ìbéèrè tí àwọn eléyìí náà tún ń béèrè fún? Sọ́mú flag country mi dání, àwọn ọ̀mú dání. Ẹ jẹ́ asáré mójú wa débẹ̀ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Atótónu táwọn náà bá lè ṣe Yorùbá lé á ṣe lè lórí bá a bá ṣe ń wò ó lọ́yà pápápá ẹ̀ sáná sí ilé agbára.
Mo nonsense, ṣé democracy lèyí? Ṣé democracy lèyí?
Be this? This one na government of the people. We must say enough is enough to oppression. The problem we have in Nigeria now is that they want to lock every Nigerian inside bottle. Let me introduce myself. My name is Reverend Shem Enoch Mozia. I am the Lagos State Coordinator for Initiative for Better and Brighter Nigeria, IBBN. And I am here today in solidarity with my fellow Nigerians to declare and to say that all those people who were arrested and incarcerated during the End Hunger protest should be released with immediate effect. Protest is not reasonable felony. Protest is our fundamental human right. Why we are protesting is because we are not satisfied with what the government is doing. Why we are protesting is because Nigerians are hungry. Why we are protesting is because the economy is biting hard on every Nigerian. Life has become difficult in Nigeria. And the government, instead of listening to our cry, they are arresting people and incarcerating them. That is why we have come out today to say enough is enough. We are here to call on the President, Bola Ahmed Tinubu, and all the people that are working with him in the security apparatus to, with immediate effect, release all those that we arrested during the End Hunger protest. If they are not released, we will continue to protest until they are released. That is the message I have brought to Nigerians today. God bless you. Greatest Nigerian people! Great, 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 great Nigerian people!
Ó dá o náà lẹ ti rí yẹn, wọ́n ní wọ́n pa ohun mágogo lẹ́nu o pé ìyà ń jẹ àwọn, ebi ń pa àwọn. Bẹ́ẹ̀ náà lẹ tún ti àwọn ọmọ mọ́lé láti jọ yìí, ẹ ti sí àwọn kan lẹ̀. Kí ló dé tẹ̀ kúkú sí gbogbo wọn lẹ̀? Àbẹ̀wò gan ni wàhálà ẹ̀ àmọ́ wò bóyá ìjọba ààrẹ Tinubu yóò dá wọn lóhùn ní tààràtààrà o, kan tú àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ ní ìbéèrè tí àwọn olùwọ́de ń béèrè wípé ó tó gẹ́ ọmọ lẹ́ẹ̀fì. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sárawọlé mi látún ti gbọ́ o. Wọ́n ní àá again, lẹ́yìn ₦21 billion níbẹ̀rẹ̀ ọdún yìí tẹ́ ẹ ná láti fi renovate ilé under my foot l'Àbújá, residence VP yín, wípé ẹ tún fẹ́ ná 5 billion míì sẹ́kọ̀ọ́ láti fi renovate. Renovation lẹ́sà ń ṣe, ẹ ṣe kúkú kọ́ mi. Wọ́n bá kọ́ mi, Julius Berger ni mọ̀ bọ́ wọn kọ́lé, bulletproof wà ń bẹ, gbogbo wà ń bẹ. Ah, ìmọ̀ ṣe lé kékeré. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ náwó láti renovate gbogbo ilé VP tó wà ní ìpínlẹ̀ pátápátá, 36 states ní Nàìjíríà, bí ṣé mo gbà á, ó pẹ́ díẹ̀ tá a ti kà á. Àmọ́ current affairs wọn mọ́ Nàìjíríà. Lọ́rọ̀ kan, wọn ló ti pọ̀jù. Àwọn ọmọ Nàìjíríà ti bú ẹnu àbùkù lu ìgbésẹ̀ tí ààrẹ Tinubu tún gbé o, wípé kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀? Mélòó gan-an ní VP yín ń wá sẹ́kọ̀ọ́? Ẹ tún fẹ́ lo ₦5 billion, ẹ tún fẹ́ fi renovate. Wàhálà mọ́dé nínú kòsíkòsí, nínú àìní yìí, nínú tí wọ́n ń project pé by 2025, ọmọ Nàìjíríà tó jẹ́ 33 million, àwọn náà máa wà nú òṣì àti ìṣẹ́tàn ní lè rí ọwọ́ mú lọ sẹ́nu. Ẹ wá ti àwọn èèyàn ṣàdúà, ẹ̀yin wá náwó lọ. Ẹni tẹ́ ń gọ̀ ló gọ̀. Ẹ̀rí mọ́ gbàdúrà tí yín, àwòpọ̀ bá yín ná owó àdúrà yín, ẹ̀ mọ́ owó àdúrà. Wọ́n tún sanwó àdúrà ṣọ́ọ̀ṣì, wọ́n san mọ́sálásí. Mọ́sálásí náà tí wọ́n sanwó àdúrà tẹ́lẹ̀, wọ́n sanwó àdúrà ṣọ́ọ̀ṣì níṣẹ́. Ọmọ Nàìjíríà, wọ́n èyí pààyàn lẹ́rìn. Wọ́n sáà mú ti Kẹ́mi Badenoch gbọ́, wọ́n sáà ń pariwo lẹ́ni ẹlẹ́ni. Àwọn leader wọn gan-an, wọ́n burú ju àwọn amúnilẹ́rúsìn lọ, wọ́n burú já ìjọ àwọn amúnilẹ́rúsìn lọ. Wọ́n wá ń bú Kẹ́mi. Kẹ́mi tó mọ àwọn leader yìí, ó mọ̀ wọ́n. Ó ga o. Lọ́rọ̀ kan o, àwọn Nàìjíríà, ariwo náà pa wọ́n tún fi nǹkan mi confuse wọn ní ìsìn. Wọn tún ní rántí ìgbà tó máa tún ṣe, máa kàn tún gbàgbé rẹ̀ ni. Wọ́n tiẹ̀ ti ná, wọ́n ti tún ṣe, wọ́n sì múrò yìí wá.
Wọ́n ti ná, wọ́n ti ẹ̀ ṣe analysis bọ́n ṣe ná bẹ́ẹ̀, ó ti ẹ̀ tún ju 5 billion lọ, 5 billion kìíní kan million ni ó tún gbé 30 something million pọ̀n. Ṣùgbọ́n àwọn èèyàn ìrí yìí, àwọn kan ní ó fi yìí jogodo. Somebody jogodo, ó la jogodo, la jogodo. Nàìjíríà is a show, fíìmù ni. Tí n bá lè fi Nàìjíríà ṣe fíìmù, yóò mọ̀ ta o lórí Netflix. Kò ní tán, wọn ní ìwò tán, wọ́n ní ìwò tán o. Wọ́n ní ẹ sábà kọ́ abá gbé signboard under my foot bẹ́ẹ̀ ká lè mọ̀ pé ilé rẹ̀ tán refurbish ni o. Abirú kí leléyìí ọmọ nífowó ṣe ọ̀rọ̀ Nàìjíríà ṣùà. Abirú kí leléyìí ẹ́ inú bọ́jẹ̀tì náà ní tábà ń gbọ́ pé bọ́jẹ̀tì ń pò, wọ́n sì ń yá àwọn owó yìí ní o tán fi ń ṣe gbogbo tán ṣe yìí o. Àbí kí ni irú kí leléyìí gan-an Nàìjíríà ọmọ anífowó ṣe? Irú kí lèyí ọmọ anífowó ṣe? Ah, ọmọ ga o, ó ń jọ bí ẹni pé nǹkan kan wà láàrin ààrẹ àti igbákejì rẹ̀, ìmùlẹ̀ kan wà láàrin wọn, torí ààrẹ kan ń bu jẹ́bùdànù fún ni. Ṣé nítorí kẹ́ ẹ lè gba 2027 náà ni? Ah, ó dáa o. Ní pápápá, ilé ìtààmú fi káde rẹ̀ ńlẹ̀ inú ìròyìn sánáwọlé mi, òun náà ní ti ọ̀gá ọlọ́pàá o. Bẹ́ẹ̀ náà ni àtún torí Ondo náà ní méjèèjì tó wà ńlẹ̀ yìí tó ti ṣẹlẹ̀, òun láfi káde rẹ̀ ńlẹ̀. Ẹjẹ́ àkọ́kọ́ mẹ́nu létà àwọn oníkàsì náà ká tó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Àwọn ará Ondo, ẹ̀yin ará Ondo, ẹ gbọ́, ẹ̀yin ẹ̀gínmi, ìyẹn ẹ̀gínmi, wọ́n lẹ́ẹ̀rí cash gbà báǹkì, ẹ̀ fún wa ní cash. Wọ́n láwọn olóṣèlú ti gba cash tán, kì í sáwọn nìkan, àwọn mọ́níjà àwọn náà mọ̀ sí tẹ́ ẹ̀ fi lè rí cash gbà. Wọ́n lówó ìsírèé, wọ́n lẹ́yìn náà ń kó padà bọ̀ wá fún wọn, kàn lè mọ́ fún yín púpọ̀. Wọ́n lówó àbẹ̀tẹ́lẹ̀ ni. Kí lówó olóṣèlú tẹ́lẹ̀, kí náà fẹ́ fi ṣe, kí náà fẹ́ fi mobilize àwọn tí ó soríire ń bẹ̀ báyìí? Wọ́n soríire in expense of àwọn aráàlú. Ṣùgbọ́n bóyá ní tó bá kó bíi 50 million fún pé ní constituency ẹ̀ pé kó kàn rí fi jogodo, wọ́n ní yóò kàn wá àwọn kan bíi mélòó mélòó kan, yóò fowó dín lẹ́nu, yóò wá wá àwọn package, bóyá búrẹ́dì long 1,000, yóò pè fún wọn lọ́ba tán, yóò sì mandate wọn, yóò sì gba kíní tó fi ń dìbò pé ẹ dìbò. Wọn náà ń gbà lọ́wọ́ wọn nísìnyí. Ẹ wò ìyà tán fi ń jẹun lórí pé ẹ fẹ́ dìbò fún wọn, ẹ̀yin lẹ fẹ́ dìbò fún wọn o. Ẹ wo ìyà, kò sí cash, kò sí tí ò bá sí cash ń gbòòrò, sórí fóònù nìkan lẹ́ẹ̀tì mọ̀ ra ìmọ̀ye nǹkan. Ẹ fẹ́ ra nǹkan ₦500, ṣé ẹ mọ̀ ṣe transfer rẹ̀? Lọ́rọ̀ kan, Ọlọ́run ó sọ yín bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀gá ọlọ́pàá náà, wọ́n ló ti sọ wípé ní ibi ìdìbò yín ní Ondo, àárí àwọn àgbààgbà kankan kó jáde kó sọ̀rọ̀ sí. Wọ́n náà ní wọn ò gbọ́dọ̀ rí àwọn àmọ̀tẹ́kùn yín ń bẹ̀, àwọn àmọ̀tẹ́kùn tí ń sọ yín, wọ́n ní wọn gbọ́dọ̀ sọ ìbò yín. Wọ́n ní jurisdiction wọn ò dé bẹ́ẹ̀. À ń bọ̀ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí pariwo lé ọ̀gá ọlọ́pàá Nàìjíríà lórí o. Bọ́n bá gbọ́, lẹ́yìn tí wọ́n fi léde pé àwọn ò gbọ́dọ̀ rí anybody, ẹni àmọ̀tẹ́kùn kankan tàbí ọmọ ẹgbẹ́ vigilante kankan lágbègbè ibi tó ti ń dìbò tó máa wáyé nípínlẹ̀ Ondo ó kọ̀sẹ̀ kan. Wọ́n ní kí ni reason tí wọ́n fi ní kí àmọ̀tẹ́kùn má débẹ̀ o? Wọ́n ní kí ló ń ba iléeṣẹ́ ọlọ́pàá lẹ́rù? Wọ́n ń bẹ̀rù competition kọ́hún, kí àmọ̀tẹ́kùn má bàa gba shine lọ́wọ́ wọn, kọ́ mọ́ gba star wọn. Àmọ̀tẹ́kùn ló ní Ondo, Ondo ló ní àmọ̀tẹ́kùn. In fact, ibẹ̀ gan-an ni àmọ̀tẹ́kùn ti lẹ́sẹ̀ ńlẹ̀ jù. Ibi tí àmọ̀tẹ́kùn ti rinlẹ̀ jù nìyẹn nílẹ̀ Yorùbá. A ò rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan. Gbogbo àwọn tó ń pera wọn ní Afẹ́nifẹ́re dà, wọ́n lè fẹnu sí wípé kí ló ń balẹ̀ sí ọlọ́pàá lẹ́rù tán fi ní kí àmọ̀tẹ́kùn mọ́kun àwọn. Àmọ̀tẹ́kùn ló ní local authority ẹ lè local authority ló orí àwọn ọkọ̀ lẹ́lẹ̀ inú. Nígbà tí mo wò ta lọ ní Mọ̀dẹ́kẹ́, ẹ̀ tún ní mo gbé Mọ̀dẹ́kẹ́ àbẹ́ àrìnkànjábàtà. Ọlọ́run náà ló ní all experience kí n tó lù ọ́ abẹ́rẹ́ rí nǹkan. Lọ́rọ̀ kan, wọ́n ní kí ni àmọ̀tẹ́kùn fi ṣe iléeṣẹ́ ọlọ́pàá tán lè jọ fọwọ́sowọ́pọ̀? Kí ló dé tí ẹ̀gbọ́n ò lè help àbúrò láti soríire? Bẹ́ẹ̀ tí ẹ̀ lẹ́ tó ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bá àmọ̀tẹ́kùn bá tún kún yín, surveillance yín tún fi increase ni. Wọ́n mọ àwọn ọ̀daràn yìí, gbogbo àwọn tẹ́ ń kó bọ̀ ní ìsìn àti federal ẹ̀ tí ń kó wọn bọ̀ sẹ́yìn ní nǹkan kan pamọ́ tẹ́yìn náà fẹ́ ṣe ni tẹ́ ẹ̀ ṣe fẹ́ kámọ̀tẹ́kùn wà ń bẹ̀, àbí àmọ̀tẹ́kùn fẹ́ gba shine lọ́wọ́ yín? Ó dà, lọ́rọ̀ kan, wọ́n ti ń pariwo lé wọn lórí o. Àyà náà bá já mi lẹ́ẹ̀kan náà wípé ẹ ṣé mo ti gbàgbé ni? Mo ní kó rán létí.
Ó ní ṣe bí ọ̀gá ọlọ́pàá ìkan náà ló lóun ò fẹ́ state policing. Ẹ mo ní ẹ ṣé Àmọ̀tẹ́kùn wá jẹ́ state policing? Ó ní ọ̀gá mi, bó lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ní ipò state police náà wá, iṣẹ́ state police náà ń ṣe. Lóòótọ́ wọn ní àwọn ìbọn ọlọ́pàá, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ ribiribi, Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́. Ṣebí lánàá lẹ mú ìròyìn wá fáwọn olólùfẹ́ wa, ọ̀gá mi, wípé Àmọ̀tẹ́kùn mú àwọn kan, wọ́n fi wọ́n sí pamọ́, wọ́n ṣe pé ẹ̀ ń ṣe yẹn bí ọ̀gá báyìí. Mo ní èmi lòun sọ̀rọ̀ sí iwájú kámẹ́rà. Wọ́n lòun ò sọ̀rọ̀ sí, ó lòun rán mi létí ni. Mo ní ọ̀dà, mo ti rántí, kó gbẹ́nu rẹ̀ dákẹ́. Àyà yọ̀ ọ̀dà fún àyà náà ti mọ bó ṣe ń lọ nínú current affairs, bẹ́ẹ̀ náà nínú òṣèlú. Ebá àyà ló fún wa ní poverty index, àyà ìsá corruptive index, àyà ló fún wa. Ó dá lọ́rọ̀ kan o, àmọ̀dí o, àsìmọ̀dí táwọn ará ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀. Mo jẹ́rìí àwọn ti Rivers, wọ́n gbéná wojú ẹkùn wọn pé a nídìí bẹ́ẹ̀ bá ní wá ẹ mọ̀ wá. Àwọn ọlọ́pàá náà ní àwọn ò ní wá. Wọ́n sì ṣe ìdìbò ìjọba ìbílẹ̀ wọn, wọ́n sì ṣe yanjú, wọ́n ṣe tán ní wàhálà fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn fi ṣe kò sí wàhálà. A sì mọ̀ pé wọ́n mọ̀ mọ̀ dá wàhálà alẹ̀, àwọn kan ló mọ̀ mọ̀ dá alẹ̀. Ìgbà tó yẹ kọ́lọ́pàá sí lọ mú wọn, wọ́n ní kì í ṣe iṣẹ́ àwọn. Wọ́n pariwo lé wọn lórí ńgbà yẹn náà. Nigeria for you. Ó dá o, àní rí jù bá ń lọ nínú abala ti sáná wọlé ní pápápá. Àwọn wà unite ẹ̀yìn àtàyà nínú abala comment section. Àyà náà ti ń jog lẹ̀ nígbà tí èèyàn bá fẹ́ change players tó fẹ́ wọ orí pitch níbi tó ti ń gbá bọ́ọ̀lù. Ó ti ń jog pé ọ̀gá mi, ẹ mú kí ìwà, èmi ló kàn, èmi ló kàn. Wọ́n gbé èmi ló kàn débi o. Ó dá, ó ti kàn náà báyìí. Ó yá, mọ̀kànmọ̀kàn lóye kàn, ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ sàáyàn, ẹ mọ̀ sáyàn ara yín, ẹ̀yin àtàyà á pàdé wájú. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala comment section mi. Àyà yín náà ní owó wọn gbé yín débẹ̀ tààràtàrà báyìí o. @Mopelọ́lá Àlàó, wọn ní yes, DNA is important before naming. Don Jazzy ló béèrè question lánàá wípé nínú kéèyàn ṣe sọmọ lórúkọ àti kéèyàn ṣe DNA, èwo ló come first? Wọ́n ní DNA làwọn fọwọ́ sí wọ́n tó ṣe sọmọ lórúkọ. Bẹ́ẹ̀ bá mọ identity ọmọ rẹ̀, kó gbọ́ ọ̀sán, kó sẹ̀ ṣe ìsọmọ lórúkọ. Bẹ́ẹ̀ náà ni àtàbíọ́dún Òsínnáwọ̀, wọ́n ní àwọn ọlọ́tẹ̀ bíi egbére, ṣùgbọ́n Sunday Ìgbòho ló ń gba Yorùbá lọ́wọ́ ogun o. Ìwé tí àwọn ọlọ́tẹ̀ yìí kà tán láwọn ṣe professor, àwọn ṣe doctor, tí wọn kò fi wúlò, àwọn olórí ibú somebody olófo ni wọ́n, wọ́n ń bínú ológo. Omi ọ̀tẹ̀ ni wọ́n fi dá ilẹ̀ Yorùbá rọ. Omi ọ̀tẹ̀ kan náà fi dá ilẹ̀ Yorùbá o. Àwọn ọ̀tá wa, àwọn náà gba ọ̀tẹ̀ láàyè. Ẹ jẹ́ kí a fi òpin sí gbogbo ìwà ìbàjẹ́ yìí o, àbí advice gidi, ṣùgbọ́n àní jẹ́ kán fi orúkọ kan bà orúkọ Yorùbá jẹ́. Omi ọ̀tẹ̀ kan náà fi dá ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀tá yìí ni àwọn tó sì jẹ́ ọlọ́tẹ̀ láàrin wa tán fomi ọ̀tẹ̀ dá, á yọ wọ́n. Wó láàrin wa bí ẹni ń yọ jìgá ni Ọlọ́run ó bá yọ wọ́n. Bẹ́ẹ̀ náà ni àtìyẹmí Ìgè, wọ́n ní bọ́ọ̀ bẹ́ẹ̀ dá o, èmi àti iná ni wọ́n ní ẹ fi bàbá oní pension sílẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni o. Ajá balẹ̀ ni bàbá o. Ẹ̀ bàbá ń tanra rẹ̀, bàbá tó ti bọ́ 70 tí wàá ń fi àwọn ẹ̀jẹ̀ ọmọ kéékèèké lògbà, àwọn ọmọ tí ó panu ikún ń jẹ̀gẹ̀dẹ̀ ìrẹ́dì tí ó pa ikún náà nù. Bẹ́ẹ̀ náà ni @Jabless, wọ́n ní níbi tí àwọn ọmọbìnrin òde òní bá ayé jẹ́ dé báyìí, DNA máa ó wà important ju naming lọ o. Ẹ kú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby. Gbogbo ayé náà ló sọ bẹ́ẹ̀ pé DNA ni o. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Riskat Adigun, wọ́n ní wèrè ń jẹun lórí gbogbo àwọn olórí Nàìjíríà àti Dangote. Wọ́n ti ń bá Sàtánì jẹun, wọ́n fẹ́ jèrè gbogbo ayé, wọ́n ti sọ ẹ̀mí wọn nù. Ó mà ṣe o, Ọlọ́run ó bínú sí yín láyé àti ní kíámọ̀ tọmọtọmọ. Àṣẹ Èdùmàrè, àmì ẹ̀ pọ̀. Wọ́n ní pẹ̀lú bí ẹ ṣe ń dá ìnira sílẹ̀ fún mẹ̀kúnnù, mọ́ṣálá, àmì. Ẹ ṣeun ìyá wa Riskat. Àwọn náà tó sọ̀rọ̀ mi, wọn náà bẹni Bobby sì máa gba Grammy lórí ìròyìn àṣálẹ̀ tí ọlọ́mọlú láìpẹ́, inshallah. Ó dàárọ̀ o, Ọlọ́run á sọ wa ju ọ̀la lọ o. Kásùnrẹ́ o, much love, salam. Àwa náà love yín bí a tún ti sùn àti jí láyọ̀. Grammy àwọn olórin nígbà àwa tá a wá ń ṣe ìròyìn ní ìsìn, Grammy tiwa ọwọ́ yín ló wà. Gbogbo eléyìí tẹ̀sí tí ń fún wa náà ó ju Grammy lọ. Ìfẹ́ làkọjá ohun gbogbo. Ẹ ṣeun ìyá mi Riskat Adigun, wọn ò ní wá yín tí o.
Bẹ́ẹ̀ náà ni àti Dòwúyẹmí, wọ́n ní, "Ọ̀gá Bobby, we need you retrieve WhatsApp to talk better. Yeah, it's real that people are here in more than 24 hours. As someone said, no document, but their children have. But we believe some have immorality to focus in having their another document stability, little or more. Nigerians, Mexican, Bahamas, we call them Bamis. More so, Baba Bobby, you are right on static electricity. It happens in every aspect, like cloth, even in cars, especially during the winter season we are now. God bless you, Baba Bobby. Yoruba Nation will let us live better in our country, other than exile. I am Iba Jekamo man from Indianapolis." Ọ̀rẹ́ mi dáadáa nu, bàbá wa dáadáa from Indianapolis, Ibà Jẹ́kàndàmọ̀ jẹ́kàn rí gbọ́. Àti wá bọ́ sọ́dọ̀ àti Dòwúyẹmí, wọ́n ní, "I'm also Ibà àánú o in exile like Ibà gbéwà débẹ̀ yá ẹ̀ ní sílẹ̀ exile. No work like before in Canada or even here in US. It's just a God's grace we stand on in diaspora. I have people just today we've discussed complaining bitterly, no work to pay bills." Ọlọ́run á ṣàánú gbogbo àwọn aráalé. Ò mọ wọn mọ tó ní kálukú ń dojú kọ. Ẹlòmíì ò tí ì níwèé, ẹlòmíì ó sì ń dúró dèwé, ẹlòmíì asylum, oríṣiríṣi bẹ́ẹ̀. A dúpẹ́ tiwa o, ẹjẹ́ àwọn dúpẹ́ ní gbogbo ọ̀nà. Àwọn tí ọkàn wọn ò sì tí ì balẹ̀ lórí ọ̀rọ̀ òwe, Ọlọ́run ó bá wa ṣe fún àwọn náà. Eléyìí tó kù nínú gbogbo tiwa náà, Ọlọ́run ó ṣe parí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Adúpẹ́, adúpẹ̀pẹ́ ògùn, ẹ ṣeun o. Ó dá o. @KazeemGaniyu, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ṣé kí a mọ̀ tan ara wa? Àwọn alágbára Nàìjíríà ló ń jẹ Dangote, wọ́n kàn ń fi ọpọlọ ọmọ Nàìjíríà ṣeré ni." A kò ní tanra wa, torí ẹ̀ náà la ṣe ń wá ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa nípa orílẹ̀-èdè tuntun tá à ń wá pẹ̀lú òmìnira, a sì ní jẹ́ kán jàgbà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ náà ni @AwakeAfrica, wọ́n ní, "Good job, Mr Trump. Tí wọ́n bá ń lé wa, bóyá orí wa máa pé láti gba ilẹ̀ tiwa náà. Please, I love the young man. Drag Mrs Oluremi Tinubu. Does she believe in prayers? It's time for us to disrespect whoever is not standing well." Ọ̀dà àwa náà gba àwọn èèyàn ní kí ló dé tí mo ní kọ́mọ yẹn mọ́ sọ̀rọ̀. N ò ní kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ kàn tẹnu bá àgbàlagbà ni. Ẹ mọ̀ pé a ní respect Nàìjíríà, respect ó ṣe mí léṣe, ẹ mọ́ bínú sí mi. Ẹ rí tó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni kan lára àwọn tí wọ́n pariwo ààrẹ Tinubu ńgbà náà ni. Kí lorúkọ rẹ̀ náà tó lọ Mẹ́kà? Ṣe ti rí fọ́nrán yẹn lọ́dọ̀ ta lọ ta nà lọ́hùn? Ó lọ Mẹ́kà, wọ́n sì yọ fóònù lára rẹ̀. Ìlú òǹlù, ìlú mímọ́ tó ti lọ ń pray, kò síbi tí ìdí ìṣẹ̀lẹ̀ o. Kò sí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé Mẹ́kà ni o àbí kì í ṣe Mẹ́kà o. Ẹ gbàgbé gbogbo àwọn mùsùlùmí tí wọ́n gbé sórí o. Kò síbi tán ti lè yọ nǹkan lára rẹ̀. Prayer city wọ́n ń yọ, kò dìgbà tó bá lọ Mẹ́kà. Prayer, wọ́n ń kó bàtà èèyàn, wọ́n ń jí nǹkan. Ẹ̀wọ̀, ẹ mọ́bìnrin jàre. Àti wọ ọ̀dọ̀ àǹtí wa Títí Lọ́lá Adéẹ̀kọ́, wọ́n ní, "Ẹ kú iṣẹ́, ọ̀gbẹ́ni Bobby. Mo kí yín tèkìtì tèkìtì, à ń gbádùn yín láti Canada. Sálàáfíà ní àyáwá o. A ó dé ilẹ̀ ìlérí o, Yorùbá Nation láìpẹ́ láṣẹ Èdùmàrè. Ire o, àṣẹ Èdùmàrè, àṣẹ." Ẹ adúpẹ́ lọ́wọ́ yín o, ìyá wa láti Canada, ìyá wa Títí Lọ́lá Adéẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi dáadáa Ṣọlá Odùmọ̀ṣù, wọ́n ní, "Was told that UCH Ibadan is on blackout now. No electricity. They are rationing electricity to some major areas within the federal hospital." Ó mà ṣe o, very sad indeed. Ó wà pitiful, ìyá mi. Greed kan lana ni. Mo ń gbọ́ tán náà fẹ́ sack minister of power gan. Greed kan kó hàn róògùn ẹ̀ ṣe. Wọ́n sack minister of power, ẹ̀ ń bá tún débẹ̀ náà, wọ́n tún sack ẹ̀ torí greed yóò mọ̀ lana ni. Ẹ má bínú. @LizzyOluwagbemiro, wọ́n ní Àkúrẹ́ ń kíyàn ọ̀gbẹ́ni Bobby àti àyà. Àwọn kan ń bínú sí mi, wọ́n ní mò ń kí àwọn èèyàn tòǹdò tòǹdò lánàá, wọn ò kí tàkúrẹ́, wọn ò kí Èkìtì. Mo ti kí yín o. Ọmọ ọkọ ní Èkìtì, bẹ́ẹ̀ náà làkúrẹ́. Mo ti ẹ̀ fẹ́ dákúrẹ́, èmi náà fẹ́ ṣeré dákúrẹ́. Ta ni ó mú mi lọ? Ó dá o. @MaryAlamu, ìyá mi rárá, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, èmi náà ń kí yín tí Ìbàdàn." Ẹ̀mọ́ bàbá tí Ìbàdàn, tí Ìbàdàn yóò máa jó yín ṣe o, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ àyà náà. Àyà tó jọ ọ̀gá rẹ̀ bí ìmúmú ọ̀gá rẹ̀ tóun tóun ẹ̀ ṣe. Àyájọ́ mímí náà jẹ́ àyà àbá àyà kọ́ ní sọ̀rọ̀ yìí ni àyà náà ní. Bẹ́ẹ̀ náà ni @YTV, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ibà sáré wọlé, ibà gbé wọn débẹ̀." Ẹ̀ gbé wa débẹ̀ ní kẹ́ ẹ mọ́ ọkọ, ẹ mọ́ kọ́ gbé wọn débẹ̀. Ẹ sí lára àwọn tá à ń gbé débẹ̀ ni.
Ibẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní ẹgbẹ́ ètò, ẹ má jẹ́ kí àyà máa gbàgbé àwa Èkìtì tí ẹ bá ti ń gbé wa wọlé sínú ètò alárinrin. Ọ̀dà ní gbàgbé. Mo kí yín tèkìtì tèkìtì, mo kí mọ mi kí yín báyìí ní tèkìtì tèkìtì. Mẹ́mú Èkìtì sọ náà ni, ẹ mọ́ bínú sí mi, ẹ mọ́ bínú sí mi. Wọ́n ní ẹ máa kí wa tẹ́ ẹ bá ti ń gbé ètò wọlé tọwọ́tọwọ́, tòǹdó tòǹdó. Ẹ wọ́n ní tìwótìwó ọlọ́ba, ẹ ṣeun, àti tèkìtì tèkìtì, ẹ ṣeun gan ni o. Kudos for the good job as usual. Ẹ ṣeun, ọmọ Yorùbá àtàtà ní gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni at Timmy Titus, wọ́n ní ara member wa nìyẹn, wọ́n fowó wa ni. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, love is the first commandment. Orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ìfẹ́ nù láti ìbẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ńlá ibà ìfẹsowọ́pọ̀, àwa ò ní sọ̀fẹ́nù bí láṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àti mo róhùn mú bọ̀ ẹ̀jẹ̀ ọ̀sán yá mi, mo róhùn bọ́sẹ̀ mọ́ kí mi. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, wọ́n ní àwọn ìlú bíi Equatorial Guinea, wọ́n ní ó mà sí nínú ìlú tí wọ́n mọ̀ pé ìwà ìbàjẹ́ ni kí wọ́n máa ṣe ìṣekúṣe bẹ́ẹ̀ yẹn o. Àwa ọmọ Yorùbá ni a mọ̀ sí àìdáa. Wọ́n ní wọ́n ń gbádùn ara wọn ní o ní tiwọn o. Ó ti dọ̀rọ̀ àwọn ẹranko nù. Àwọn ẹranko ní máa ń bára wọn sùn káàkiri, yóò bèlè ìsùn mọ́ ní ṣiṣẹ́ ní ṣe ewúrẹ́ tí fi gùn yá ẹ̀ abẹ́ẹ̀ rí ẹ́. So ṣégbèsè ayé gidi wà nù. Bẹ́ẹ̀ náà ni màá wà àwọn kan South Africa ńgbà mí báyìí, gbogbo ọ̀yàn náà máa ṣí síta, wọ́n máa láwọn ń ṣe wòrò, wọ́n sì gbọ́yàn síta. Ó pọ̀ lórí YouTube báyìí, mo máa yọ ò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ ń pè mí lóníṣìnà, ẹ ṣe gbogbo ọkùnrin lóníṣìnà. Bíbélì ló ká wa lọ́wọ́ kò. Àwọn baba ńlá baba wa nínú Bíbélì náà sì rèé, àwọn náà fẹ́yàwó jọ rẹpẹtẹ ní kọ́ńkúbáì mélòó ni Solomoni ní? Bí Bobby bá ní concubine méjì ní ìsìn, ẹ̀wọ̀n pariwo ni. Bobby, mo wá sòótọ́ fún yín ní ìsìn pé mo mọ̀ yọ̀ nǹkan kan wò lórí kíní ẹni. Orí YouTube ni wọ́n láwọn ń ṣe orò. Orò náà ń ṣe bọ́n ṣe máa ń ṣẹ́nu wọ́n fi kíní bí mọ̀rìwò báyìí náà sàn sídìí lókè báyìí, wọ́n ní wọn kankan, wọ́n kò lẹ́kẹ̀ẹ́ sọ̀rọ̀ wọn. Ayé ti lajú. Bẹ́ẹ̀ náà ní láìsí inú ọgbà Édẹ́nì. Bẹ́ẹ̀ náà ni at Samuel Akínọlá, wọn ní ẹkú iṣẹ́ ọpọlọ ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run yóò máa bá yín ṣe. Ẹ ṣeun o bàbá wa. Ara àṣírí tọ́lọ́ ń lò fún wa tó fi ń gbé wa dókè ń bínú. Àwa yìí sọ fọlọ́run pé kó fún wa ṣe, yóò mọ̀ bá wa ṣe ni. Mo láìkí yín fàdúrà tẹ́gbà kó bá wa ṣe ni, kó mọ̀ fún wa ṣe àti yọlẹ́ sọ́lọ̀ ńlọ́rùn bíi àánú làwa ń jẹ. Báyẹn yá sáré kádé ọ̀dọ̀ ìyàwó Olúfúnkẹ́ Fájúmọ́lú. Wọn ní alágbárí ní Tinubu, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kó wá nǹkan ṣe sí o. Ó jóye tourist kalẹ̀, ó rìn káàkiri. Àwa náà ti sọ, ó rìnrìn ìyà káàkiri. Ta ló mú àwọn Chinese wọlé láti máa wá wakùsà? Ṣé èmi àti ìwọ ní ìrọ̀ wa àmọ́ sí o? Níbo ni Alákẹ́ wà láti ìgbà yìí wá? Ohun tí ó yẹ kí Nàìjíríà máa fi ṣe ara ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọmọ orílẹ̀-èdè mìíràn fi ń ṣe ìfàjẹ́. Ẹ̀rí pé àwọn tí a fi ṣe olórí Nàìjíríà kì í ṣe ènìyàn ní ẹranko gbà ni wọ́n yá wá. Ẹ sọ̀rọ̀ sí o, ọ̀rọ̀ yóò dùn wọ́n o. Ẹ ṣeun fún atótónu yín, ìyá wa Olúfúnkẹ́ Fàjìmọ́lù. Wọ́n ń fi igbá kan bọ̀ kan nínú tiwọn. Bẹ́ẹ̀ bá ń study gbogbo àwọn comment wọn, wọ́n máa ń lọ sàn án ni, wọ́n sì kánjú abẹ́ǹkò. Òótọ́ ni. Bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Ezekiel ẹgbálẹ̀ wọn. Ẹ mọ́ bínú, oògùn díẹ̀ o, ẹgbálẹ̀ wọ́n. Ẹjọ́ ẹ ṣàdáríjì mi. Wọ́n ń fowó wò wá náà ní ara member wa ni wọ́n, ara àwọn pàdípàdí wa. Wọ́n ní òtítọ́ gidi ní o, ọ̀gbẹ́ni Bobby, láti máa ṣe DNA. Àwọn àpẹẹrẹ là ń rí ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba àti olóṣèlú ní ilẹ̀ Yorùbá lónìí. Ṣé pé àwọn máa lè wà lórí àpèrè? Ó ní ìdí ká mọ̀ ṣe DNA lóòótọ́, ṣùgbọ́n mo gbọ́ wípé ó ní bá ṣe ń sọ̀rọ̀ lé gan, Yorùbá gan ní ọ̀nà DNA tiwọn tán sọ̀rọ̀ fọmọ báyìí tán fi mọ̀ bóyá ọmọ àlè ni. Kò sí gbogbo oyún mọ́ ẹni ọmọ tó bá sá ti gbé wá.
Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Caroline Fowósiré, àwọn náà ń fowó wò wá ní bẹ́ẹ̀ bá ti rí blue star níwájú orúkọ wọn báyìí, àwọn tí ń fowó wò wá nù, a máa ń recognize wọn. Ẹ̀ ń ó ka gbogbo comment wọn tán, wọn ó fún wọn láàyè. Wọ́n ní ibà kéde Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ẹni tó ń sunkún pé bàbá wa CSI kò ka ìwé, kí ni àǹfààní àwọn tó kàwé ní Nàìjíríà ti bàjẹ́ lójú ayé wọn ní Amẹ́ríkà? Tí wọ́n bá fẹ́ gba òṣìṣẹ́ sí iṣẹ́, wọ́n máa kọ́ èdè oríṣiríṣi tó wà ní Amẹ́ríkà. Pé èdè pọ̀ náà, èdè pọ̀ lamẹ́ríkà, èmi rò pé èbó nìkan náà ń sọ mẹ́. Wọ́n ní mo mọ̀ pé wọ́n sọ French ní Canada. Wọ́n ní tí ẹ bá máa dé ẹlòmíì ní àná, wọ́n ní kí ẹ béèrè ọ̀nà, níṣẹ́ ní Spanish yẹn máa sọ pé no English, tàbí Indian kan ó máa ní no English. Nínú ìpàdé UN, wọ́n ń gbúfọ̀ fún àwọn president ìlú míì ni, àti pé Yorùbá ní èdè wa. Ẹ mọ̀mọ̀ dá wọn lóhùn, àwọn aláìmọ̀kànmọ̀kàn. Èmi gan mo mọ̀mọ̀ rébọn tí n bá fẹ́ ṣe èbò, torí n ò kàn tiẹ̀ wá. Mo ti gbọ́ èbò débi wípé kò já mọ́ nǹkan kan fún mi mọ́. Mo tún wá ń gbé ìlú tán tí ń sọ èbò, mo ti wá mọ iye èdè. Àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn aláìníròònù, àwọn tí ò tán kàwé tán ka ọgbọ́n orí náà máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé tẹ̀yìn ò bá ti gbóyìnbó, wọ́n kí lóyìnbó dà? Gbogbo àwọn tó gbóyìnbó Nàìjíríà, ebó òyìnbó náà fi ń kó wọn ní owó jẹ, náà fi ń kó wọn ní kíní búrẹ́dì, tó fi ń kó wọn lọ́bẹ̀ jẹ. Àwọn òyìnbó rọ́ tó ẹni tí ń sọ́gun òmò túmọ̀ ẹ̀. No vernacular, no vernacular, Yorùbá ní vernacular. Àní tá a bá gba ilẹ̀ wa tán, èdè òyìnbó ya yẹ̀yẹ́, yóò di vernacular lọ́dọ̀ wa. Wọ́n rà bí òun mọ nǹkan kan, wọ́n mọ nada. Ẹrú, ìwà ẹrú wà nú ọpọlọ wọn lẹ́yìn àwọn tó ń sọ̀rọ̀ bẹ́yẹn. Bẹ́ẹ̀ náà ni àtàbímbọ́lá Ilésanmí, àwọn náà ń fowó wò wá ní member ní star ló wà lójú orúkọ wọn yìí. Pàdípàdí wa ni wọ́n, àwọn pàdí mi nù. Wọ́n ní ẹkú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo kàwé kò kàwé nípa Yorùbá Nation yìí ló ń jẹ nínú ìbàjẹ́, wọ́n ń fi irọ́ bo irọ́ ni. Èmi gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, òmìnira àwa ọmọ Yorùbá dé tán láṣẹ Èdùmàrè. Ó yẹ ká fura sí T-Pain lórí ìrìn àjò ìsọnù sí Iran. Iran kan náà lọ, Saudi ni tí Iran náà bá lọ o, kó má jẹ́ wípé ó lọ kọwọ́ bọ sọ̀lọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀jẹ̀ àmọ́ wòran torí ẹ̀ ṣe rí ìyà tí ó jẹ Nàìjíríà kì í ṣe ìyà tí ilé wa, ìyà tó kéré wa. Yẹ́mọ̀ ní Israel sọ wípé Iran lọ́wọ́ sí gbogbo rògbòdìyàn terrorist, àbí ìjẹta ìkọ́lá àwọn iléeṣẹ́ ológun tún ṣe sọ wípé terrorist tuntun tún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni lónìí báyìí, nínú àkójọpọ̀ ròyìn, wọ́n pa èèyàn 15 níbi táwọn terrorist yẹn wà, wọ́n lé wọn lẹ̀ báyìí ní bí ata á dé bẹ́ẹ̀. Ìyá mi Stella Ọ̀dẹ̀lẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o, ẹ kú iṣẹ́ gidigidi, mo yìn yín o, ẹ̀ ń gbìyànjú o. You are one in a million, master ìròyìn ni yín, well done, more grease to your elbow, master of ìròyìn. Ẹ ṣeun ṣeun, mo ti di ibà master of ìròyìn nu. Ọ̀ṣẹ́ wọn ò ní wá yín tí ìyá mi o, ẹ ṣeun. Gbogbo wa náà ni master ń bí. Ṣùgbọ́n wọ́n ní bí eégún ẹni bá jóore orí àmọ́ ìyá àtọ́kùn, inú mi dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe yìn mí, torí iṣẹ́ lákọlákọ ni o. 6 to 7 hours la máa fi rojọ́ every day. Bẹ́ẹ̀ náà látún bẹ̀rẹ̀ sí gé, látún bẹ̀rẹ̀ sí rò pọ̀ kó lè dùn. Bẹ́ẹ̀ náà ni at Debbie Dáre, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹni tí ó bá sọ pé ọ̀rọ̀ Nàìjíríà kò sú òun, irọ́ ni irú ẹni bẹ́ẹ̀ ń pa o. Nàìjíríà kò gbẹ̀yìn nínú ìwà ìbàjẹ́ àti àwọn olórí àti ọmọ ẹ̀yìn. Ẹ̀ ṣé tẹ́ bá ń fọmọ ẹ̀yìn kún. Ìdí èyí ni àwọn orílẹ̀-èdè mìíràn fi ń yẹ̀yẹ́ páálí Nàìjíríà àti àwọn tí ó ní páálí yẹn. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe jẹ́ kí páálí orílẹ̀-èdè Yorùbá jọ ti Nàìjíríà o. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation, no going back. Ọlọ́run tí ẹ̀rìn jẹ́ pé Ọlọ́run ní í fi sí gbogbo àwọn bàbá wa tó fẹ́ design yẹn lọ́kàn kán fi green sí, nítorí mi ò tiẹ̀ fẹ́ kí green kankan wà ń bẹ̀. Mi ò rírọ́ gbogbo àwọn páálí pupapupa àti páálí blue, gbogbo wọn náà ń ṣe dáadáa lórílẹ̀‐èdè àgbáyé. Pupa làwa ń lò níta lò. Áfíríkà nìkan náà ti ń lo green green. Ẹ lè rí green láàrin àwọn kìíní gidi. Bẹ́ẹ̀ náà ni @Rachel2257, wọ́n ní ibà apanilẹ́rìn, ẹ̀kú weekend o. Mo agree fún ohun tí Don Jazzy sọ, DNA is more important. Ẹ ṣe ṣé gbogbo àwọn obìnrin ó gbà kan máa ń ṣe DNA fọ́mọ wọn. Bẹ́ẹ̀ náà ni at Oris Oríọlá, wọn ní àyà àti ọ̀gbẹ́ni Bobby, ẹ tètè sọ fún Dangote kò sọ́ra rẹ̀ dáadáa. Àwọn ìjọba Nàìjíríà ṣe surgery fún wọn, á sì yọ kòkòrò nínú rẹ̀, wọ́n á sì yọ kọ́kọ́rọ́ àbí kòkòrò èyí tó bá mí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa mú wọn nítorí kò sí òfin ní ìlú yẹn. Wọ́n á dẹ̀ ti ta epo rẹ̀ tán kí surgery rẹ̀ tó jiná. From Oriola Oris, Dallas, Texas. Ọlọ́run jì ó gbọ́ ara wọn lòun náà kàn tí ẹ̀ mọ́ múra wọn fúnra wọn nìkan mọ́ fúnra wọn lóògùn jẹ́. Ọ̀rọ̀ gidi lẹ́sọ́ o. Thank you so much, much love. Bẹ́ẹ̀ náà ni àtọ́lá mi pọ̀, Ọláfùsì ọlá tiwa náà pọ̀. Ọ̀gbẹ́ni Bobby, thank you for your various and wonderful amusement. Báwo ni irun àgbọ̀n bíẹ̀ yóò ṣe jẹ́ ẹlẹ́rìí, witness? Ẹ̀ mò ń ṣe ni, mò ń ṣàwàdà ni. We appreciate the way you make your viewers smile and laugh while getting authentic news from around the world. Ẹ ṣeun o. Àwa náà gbọ́dọ̀ mẹ́hẹ̀ torí ẹ̀ bá mẹ́hẹ̀ ń gbà mí, àmọ́ tètè pé ara wa sí rònú ni, àmọ́ pera wa wálé pé wá, a sì mọ́ jẹ́ káwọn èèyàn mọ̀. Àwa yìí fọwọ́ bò pé ẹ wo, a ti ṣe mistake, ó ti lọ nìyẹn, wo ẹjẹ́ àgbàgbé. Àwa ìṣe yẹn o, fúnra wa látún mẹ́nu já nínú ìròyìn tó bá tẹ̀lé pé àmọ́ ṣe mistake kan lánàá, àwọn kọ̀ọ̀kan bú wa, ṣùgbọ́n káwọn èèyàn lè rẹ́rìí wa jẹ́ wípé bó bá ṣe mistake, kì í ṣe pé kì í ṣe mistake o. Ẹ fi Bobby ilẹ̀ o, èèyàn ní o, kì í ṣáńgẹ́lì o. Áńgẹ́lì kan ṣe mistake, kì í ṣe Ọlọ́run o. Bó bá sì ṣe mistake tí ò tí ì padà wá sọ á fún benefit of doubt. Relationship gidi nù. Tá a bá sì pè sákìyèsí, á fi ìfẹ́ pè sákìyèsí ni, nítorí bóyá kò mọ̀ọ́mọ̀ ni. Ẹ ṣeun ṣeun o, ṣùgbọ́n àwọn kan ń sọ wa o. Ọlọ́run wà níjẹ́ kan rí wa mú, wọn ní rí wa mú. Ó dá àwọn àti Olùkàdé Hamzat, wọ́n ní gbogbo wa ní a ó rí àánú gbà wá ṣe Èdùmàrè. Èmi tí ẹ̀ ń jẹun nínú àánú, mò ń wọṣọ nínú àánú, mò ń sọ̀rọ̀ nínú àánú, gbogbo ohun tí mò ń ṣe, àánú ló bá dé. Àánú ni èmi náà làwọn èèyàn ń gbọ́ ń bì. Àánú mọ̀ ni, wọn ò mọ̀ gbọ́ Yorùbá, wọn ò mọ̀ mọ̀ nǹkan kan. Èmi àmùsùà lásán lásán, àfọlọ́hún ló sọ mí di nǹkan láàrin yín. Bẹ́ẹ̀ náà ni Àfọláṣadé Fagbọ́lá, wọn ní ṣé ẹni tó bá ní 50 million ní Nàìjíríà, kí ni wọ́n tún fẹ́ wá ṣe ní ìlú òyìnbó? Ó ti di Ìkẹjà Ìkẹjà ayé. Mo wá bí wọn, mo ní ẹjọ́ o, kí ni 50 million lè ṣe ní Nàìjíríà? Personal question lélẹ́yìí o. Ẹjọ́, gbogbo ẹni tó bá mọ tí 50 million lè dá lára Nàìjíríà ní nǹkan gidi ni o, tí ì ṣe lẹ́gbẹ̀ẹ́ jẹ̀kọ́jẹ̀kọ́ o. Kí ni 50 million fẹ́ dá lára? Bá a bá ṣe sí euro táwa ná ń bí, èló ni? Kí ló fẹ́ dá lára? Ẹ kàn sọ fún mi kí n kàn fi lóye ẹ̀ náà, bóyá wà náà mọ̀ wo nǹkan kan tá a sì lè. Bẹ́ẹ̀ náà tún ní àtàbímbọ́lá Ilésanmí, wọ́n ń fowó wà ní member wa ní wọ́n ní lórí ọ̀rọ̀ Dangote àti àwọn oníbàárà rẹ̀, ó yẹ kí ìjọba Nàìjíríà dá sí i nígbà tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ló ń jìyà gbogbo wàhálà yìí. Ìnira yìí pọ̀ fún àwọn mẹ̀kúnnù. Yorùbá nation, no going back. Ó dàárọ̀ o. Ìjọba ò lè dá sí i, wọ́n ti deregulate kíní market tán, deregulate ni. Bẹ́ẹ̀ náà ni at Megola, ẹkú iṣẹ́ ńlá takuntakun tí ẹ̀ ń ṣe lórí ìròyìn gbé wa débẹ̀ báyìí o. Gbogbo ibi lẹ̀ ń gbé wa dé pátápátá o pẹ̀lú ìdùnnú. Inú yín á máa dùn lójoojúmọ́ ní àṣẹ Èdùmàrè. Mò ń gbádùn ètò yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá àtọ̀tí ẹ̀. Ẹ ṣe ìyá wa, èmi náà ń gbádùn yín, bó sì ṣe bàbá wa náà ni Megola. Ẹ jẹ́ àjọ mọ́ gbátùn ara wa, ẹ sáà mọ́ bá a pín kó kalẹ̀ kó kako. Bẹ́ẹ̀ náà ni àtàrin adé, wọn ní ẹkú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby o. Sparks from cloth is caused by static electricity. Synthetic fibers such as polyester and nylon generate static electricity when dry skin is rubbed against the fabric and there is an exchange of positive and negative electrons and the cloth clings to the body. Using a fabric softener when laundering cloth can reduce the amount of static electricity. Ó dàárọ̀, wọ́n ti sáré lecture wa, lecturer níyàwó yìí ó jẹ́. Ẹ ṣeun ṣeun. Ó dá ní báyìí, àníírí jù báyìí lọ lábala comment section. Ẹ jẹ́ akọrí sọ̀rọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. Àgbà time díẹ̀ lónìí, ṣùgbọ́n àwa náà fi ìjà fáfá sí, ẹ mọ́ bínú, no dull moment. Ó yá ọ̀gá mi, ẹ mọ́ bá ìròyìn bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ káàbọ̀ padà o. Bó o nìrìn àjò sọ́kọ̀ òjèpo CNG lẹ́gbẹ́ wọn ti ní CNG ò mọ̀ gbádùn. Àwọn bí ìran kan ṣe ń lọ nìran kan ń bọ̀. Ní Malaysia nísìn, láti 1995 náà ti ń lo CNG tẹ̀sẹ̀ ń pọ́nlé Nàìjíríà láti 1995. Wọ́n wá fẹ́ kó ńlẹ̀ báyìí, wọ́n ní ó ti kọjá iye ọdún tó yẹ kó lò, ó ní expiry date.
Nàìjíríà tó bá sì ti dáwọ́lé nǹkan, kì í ní expiry date ń tiẹ̀, kì í ní àlòkù, àlòpá, àlòkù, àlòmọ́rí lòmọ́ ní Nàìjíríà. Wọn lo nǹkan, àtàṣọ àti mọ́tò àti gbogbo àlòpá ní Nàìjíríà. Ó lè aṣọ ìsìn, mo lè lò ó nínú òtútù yìí, mo lè lò ó throughout òtútù yìí tí ò ní sí ìdọ̀tí kankan níbi tí ò ní dọ̀tí. Àlòkù akátá ní Nàìjíríà máa ń lo nǹkan. Wẹ́dà náà nǹkan eruku yẹ̀yẹ́yẹ́, kò sí nǹkan kan náà. Kí nìjọba ń ṣe gan? Ó dẹ̀ wá nǹkan fìdílé o, ẹ mọ̀jà fìrònú síra wa léṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wá nǹkan mímu kẹ́ ẹ mọ́ fi rẹ̀ ń gbẹ́, kẹ́ ẹ sọ̀rọ̀ àjèjì, ẹ ṣe fàájì ìsinmi lọ́rùn, ẹ ṣe fàájì. Bó bá jẹ́ pé apalọ̀ lẹ́yìn wọ́n ẹ̀dá akọ mi ń bẹ̀, ẹ kàn fún yín ní tẹ́ ẹ bá fẹ́. Kì í ṣe prank o, ẹ mọ́ fi ṣe prank fún ọ o. Tó bá ti wá ń béèrè owó lọ́wọ́ yín, ìnáwó ẹnì kan lè sí channel YouTube bọ́, yóò sanwó fún ọ mbẹ́. Ó dá o, eléyìí tá a kọ̀ mẹ́nu bà, bẹ́ẹ̀ sì ń bá wa pín, tẹ́ ń bá wa kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnànà, ibà tíkú mi àtíkú yù, kí n wá mọ̀ tíkú yín, kí n mọ̀ rìn gànìgànì, rìn gìnìgìnì, rìn gànìgànì. Ó yá, number one tá a kọ́kọ́ fi rìn yín ní gìnìgìnì ń bí ẹjẹ́ àkọ́kọ́ dé Amẹ́ríkà. Ìròyìn tó ń dé sí iléeṣẹ́ wa, ó tún fi yé wa wípé Trump ti wá sọ báyìí o, ó nínú Bíbélì lòun ó ti ṣe ìjọba àwọn o. Ó ní láti inú Bíbélì. Ẹni mò ń parọ́ ni, ẹ bá ń tẹ̀sí ilé agbára ń tán fi pinlẹ̀ orílẹ̀-èdè wọn nìyẹn, ń tán fi pinlẹ̀ orílẹ̀-èdè wọn nìyẹn. Ó ní òun ò ní jẹ́ kí Bíbélì àwọn wọn wá ṣèkan tó jẹ́ ti tiwọn, American version. Ẹ bá ń tẹ̀sí ká kọ́kọ́ gbọ́ yẹn náà ká tó lọ sọ́dọ̀ àwọn illegal immigrants tó ń wọlé láti Mexico ní pápápá, káwọn tójú wọn rí.
Religion and Christianity are the biggest things missing from this country. And I truly believe that we need to bring them back, and we have to bring them back fast. I think it's one of the biggest problems we have. That's why our country is going haywire. We've lost religion in our country. All Americans need a Bible in their home, and I have many. It's my favorite book.
Òun náà lẹ ti gbọ́ yẹn o, nítorí pé a ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti lo ọ̀pọ̀lọpọ̀ nínú fọ́nrán yẹn, kàn yọ lò ní. Ó ní gbogbo Amẹ́ríkà ló ní ìdí Bíbélì nínú ilé wọn, nítorí pé ohun táwọn fi pinlẹ̀ rẹ̀ nù, àti wípé márùn táwọn bá fi pinlẹ̀ náà, orí ìpínlẹ̀ táwọn gbélé, ó ní ibẹ̀ náà làwọn ò mọ̀ tọ̀. Ó ní nínú ìjọba òun o, ó ní kẹ́ ẹ mọ́ fọ́, ó lóun ó gbé Bíbélì, ó lóun ó gbé sókè, tóun ó gbé sókè gẹ́ngẹ́ ní o. Bẹ́ẹ̀ náà sì ni kó tó wọlé láti rí fọ́nrán ibi tí àwọn olórí ẹ̀sìn kan, pàápàá jùlọ ti àwọn Kìrìsìtẹ́nì, tí wọ́n ti dáwọ́ jọlé lórí tó ń gbàdúrà fún. Ẹ̀sìn mọ̀ wípé wọ́n ti ẹ̀kọ́kọ́ pé wọ́n ní ara controversy tí wọ́n ń lò nù tí fi wọ́n jẹ àwọn ọmọ Amẹ́ríkà, ṣùgbọ́n abálò àbábọ̀ rẹ̀ náà, ó yẹ kí orílẹ̀-èdè náà kó ní ẹ̀sìn tí ń sìn, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ẹ̀sìn náà fi ń ṣe ti ìjọba ń bẹ̀, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ló ní Amẹ́ríkà, wọ́n sì ń fi hàn gbangba gbangba. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún mọ̀ tiẹ̀, wọ́n mọ̀ tẹnu àbùkù lu àwọn ti Islam tó jẹ́ wípé oníjàgídíjàgan nìyẹn. Ṣe mọ̀ pé ara wọn náà náà rèé ju àdó olóró sí kìnìún gbà náà, ẹ ti gbàgbé. Bẹ́ẹ̀ náà náà ń bá Iran fà lẹ́nu ọjọ́ 3 yìí la sì gbọ́ tán ní orílẹ̀-èdè Iran náà wọ́n ta pẹ́pẹ́, wọ́n ní wọ́n fẹ́ pa lára àwọn tí wọ́n fẹ́ pa Donald Trump, wọ́n náà wà lára wọn. Wọ́n ní wọ́n rán èèyàn kan tán ní ọ̀sẹ̀ ìgbà tí wọ́n fẹ́ ṣe ìdìbò yẹn náà nìkan pa, torí wọ́n ti mọ̀ pé tó bá wọlé, ọwọ́ Israel ó le lára àwọn sí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti ẹ̀sìn. Bó ti jẹ́ pé àwọn ò gbé sórí oníkálukú wọn náà náà ń fẹ̀sìn pọ̀ tiẹ̀, ṣùgbọ́n àwọn ò gbé sórí, underground náà fi ń ṣe. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ó ti sọ fáwọn ará rẹ̀ pé tí àwọn mọ̀ wọ́n mọ́nu pé àwọn sì ṣe kí ni. Kò ní kí mùsùlùmí wọn ṣe tiẹ̀, kò ní kí ẹlẹ́sìn kankan mọ̀ ṣe tiwọn, ṣùgbọ́n ó ní Bíbélì wọn làwọn ó mọ̀ gbé o. Kí làwa ń gbé ẹ̀sìn ẹ̀bà láyé tiwa ti sọnù, àgbẹ̀ tó jẹ wá lógún tí wọn náà ń gbé yẹn o, ká gbé tiwa náà. Ó dá ọ náà lẹ ti gbọ́ yẹn, káàbọ̀ padà o. Eléyìí tá a mọ̀ ń dọ́ báyìí, ó ní ti àwọn immigrant. Wọ́n ní 3,000 àwọn ọmọ Mexico, Venezuela àti Honduras àtàwọn yòókù tó wà ní agbègbè orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n lè gba Mexico wọlé, torí gbogbo wọn wọ́n kóra jọpọ̀ wá sí Mexico ni. Èrò náà lẹ̀ ń wò yìí o. Wọ́n ní wọ́n ti gbéra ní ìrọ̀lẹ́ ó kù ọjọ́ kan tí Trump tó máa di ààrẹ.
Ìdìbò ń lọ lọ́wọ́ l'Amẹ́ríkà. Wọ́n ní nínú ìrìn àjò láti lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, USA, láti tètè gba ẹnu bodè Mexico wọlé tipátìkúùkù ní fúrọ̀ dẹ́n. Ṣùgbọ́n kí wọ́n tó débẹ̀, wọ́n ti kéde Trump gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò ààrẹ Amẹ́ríkà. Kí náà wá ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wọn yà padà ẹ̀yìn. Ẹ má jẹ́ adára wa láàmú. Ṣùgbọ́n ẹgbọ́n náà ò ṣe Amẹ́ríkà lọ́lọ́run yàn pé kó save the whole world ní níkẹyìn ayé, tó sì jẹ́ wípé Amẹ́ríkà, ẹ wo èrò 3,000 láàrin ọjọ́ kan náà ń rọ́ lọ yẹn o. Abájọ táwọn ará Amẹ́ríkà fi ń pariwo, ẹ wo èrò. Ah, ó dà pé Amẹ́ríkà lọ́lọ́run yàn pé yóò save ayé láti nínú jíjẹ mímu yìí o. Wọ́n sì economy Amẹ́ríkà sì buoyant, kò sẹ́ni tá àyè ò gbà ń bẹ̀. Ṣé kìí ṣe Amẹ́ríkà táwọn èèyàn ń búrè pé wọn ò kì í jókòó jẹ́, ohun tí kò kàn wọ́n ni wọ́n máa ń dá sí? Bọ́n ṣe máa ń bu Amẹ́ríkà nìyẹn o. Ẹ wo iye èrò tí Amẹ́ríkà tó ti sọ di èèyàn ńlá. Kò sí everybody ní Nàìjíríà tí ò fẹ́ ní ẹbí kan l'Amẹ́ríkà. Ẹ wo iye tí Amẹ́ríkà ti gbà nù sí àtìyà. Kì í sì sí Amẹ́ríkà nìkan, àti Europe tá à ń bú wípé wọ́n kó àwọn baba ńlá wa lẹ́rú, táwa náà ti wá ń gba ipò ń bẹ̀ báyìí, tá a ti ń soríire ń bẹ̀. Ó pẹ́lọpẹ́ àwọn ìlú ìlara wa, ọ̀pọ̀lọpọ̀ wa àbámọ̀ ti lẹ́nu ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni tó yẹ pé ẹ bá dé ṣọ́ọ̀ṣì ní ìsìn, ààrẹ lòmíì tó wà lórí òkè pẹ̀lú passport rẹ̀, ó ti ṣe 21 days, bóyá ti reject ẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta, visiting lásán ló fẹ́ wá sí l'Amẹ́ríkà, kó sì jápa, kó claim asylum. Àdúrà sáá, àdúrà sáá. Ṣùgbọ́n Amẹ́ríkà yìí náà làwọn èèyàn máa tẹnu àbùkù, wọn rí nǹkan rere kan t'Amẹ́ríkà ṣe. For once, ẹ jẹ́ ká rí nǹkan t'Amẹ́ríkà ń ṣe ní gbogbo àgbáyé. Ìlú mélòó ló ń gbàlejò bíi t'Amẹ́ríkà? UK náà ń gbìyànjú. Ọ̀dà à ń bọ̀ ń bẹ́ o. Wọ́n ní ẹjẹ́ yin àyà wọn ní ẹ jẹ́ ká yin àwọn ará bíi lẹ́ẹ̀kan. Lóòótọ́ wọ́n kó àwọn baba ńlá wa lẹ́rú, ṣùgbọ́n wọ́n padà wá fààyè gbà wá bákanbákan, indirectly wọ́n fààyè gbà wá. Òyìnbó mélòó ló wà ní Nàìjíríà tàbí ní ilẹ̀ aláwọ̀ dúdú tó ń ṣe governor tàbí councillor tàbí tẹ́ ẹ lè rí nínú ilé ìgbìmọ̀ asòfin pé òyìnbó lélẹ́yìí, kì í sọmọ Nàìjíríà rárá rárá, tó sì ń ṣe councillor, tó ń ṣe gbogbo? Òyìnbó mélòó? Àti ẹ̀ gbọ́ pé ẹ̀ ńlẹ̀ Yorùbá ẹ̀ Yíbò ń wá, àbí ilẹ̀ Yíbò gan ẹ̀ lérí Yorùbá ń bẹ̀ nílé ìgbìmọ̀ asòfin wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dé USA, ebi èèyàn ebi ti Kẹ́mi rèé tó sì ẹ̀sẹ̀lẹ̀, ọmọ Ìgbò kan náà, mo wo fọ́nrán rẹ̀ lánàá ní USA. Bẹ́ẹ̀ náà ni brother wa kan náà ní ṣé Colorado ni, mo ti gbàgbé orúkọ brother ẹ, àbí Ṣẹ́gun àbí nǹkan kan, mo rí lórí Adéọlá Fáyẹ̀hùn, tó náà jẹ́ kinní mbẹ̀, mayor, I think, tí n bá mix ẹ̀, ó náà jẹ́ mayor mbẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Ìgbò tó sì ń gbàpọ̀ mọ́ Nàìjíríà làwọn, wọ́n sì fààyè gbà wọ́n. Ẹ jẹ́ àmọ́ wo kíní ìsira wọn. Wọ́n kọ́ àwọn bàbá wa lẹ́rú, ṣùgbọ́n àwọn ò ní gbà kan kó wa lẹ́rú. Ọlọ́run wá ń fààyè gbà wá náà láàrin wọn. Ewu yé èrò, ewu yé Nàìjíríà tó ń ṣe dáadáa ní USA. Wọ́n ní ara tí Kẹ́mi ń sọ nìyẹn o, tó ń fọ́ wọn lórí o. Ó ní ìkan nínú àwọn aṣojú orílẹ̀-èdè kan láfíríkà sọ fóun wípé káwọn máa sanwó, káwọn máa kówó ẹrú wá sọ́dọ̀ àwọn. Ó lóun sọ fún un pé eléyìí tí ìjọba UK ṣe yìí, ṣé kò tó fún yín káwọn máa kówó wá? Owó tí ẹ̀ ń rí gbà gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ lọ́dọ̀ àjọ àgbáyé, eléyìí tí Ọlọ́run tó fún yín nílùú yín náà, ìrànwọ́ wo lẹ fi ṣe fáwọn ọmọ ìlú yín? Ayé wa ń bú òun wípé òun sọ wípé ẹ ńgbà òwò ẹrú, wọ́n fẹ́ máa fi òwò ẹrú jà wọ́n lólè. Ẹ wá ní ẹ sọ yẹ kó ń sọ̀rọ̀ báwọn. Sí àwọn olórí yín ò jà yín lólè ni? Ṣé wọn kó yín lẹ́rú? Èyí tí ẹ ní UK kó yín, ẹ gbèsè ẹgbẹ́ kẹgbẹ́kẹgbẹ́ ilé ìtàwọn olórí yín kó yín ní ìsìn, èwo ló worst jù mbẹ́? Èwo ló worst jù mbẹ́? Bó ti jẹ́ wípé ilé ìtàwọn olórí ń ṣe náà ní ìsìn, ọwọ́ UK náà kó mbẹ́, ṣùgbọ́n àwọn olórí ló fà á. Tán bá fẹ́ kọ́wọ́ UK kó mbẹ́, wo ohun tí ó ń ṣẹlẹ̀ ní Mali ìsìn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso, ẹ wo ohun tí bọ̀bọ́ yẹn ń ṣe. Ó lé gbogbo wọn dànù, ó lé wọn dànù. Àwọn olórí yín ni o. Èmi ò tí èmi bá wọn bú UK àbí bá wọn ṣe kinní kan. UK wọn fi Nàìjíríà lọ́rùn lẹ̀, olórí yín ló gbọ́rùn lẹ̀, àwọn náà gbọ́rùn lẹ̀, àwọn náà ṣe bí ọmọ ọ̀dọ̀.
Ẹni tí ò tó wọn nìyẹn ń Burkina Faso. Olórí ó lé wọn dànù, ẹ kúrò lórílẹ̀‐èdè òun. Àwọn olórí yín ló ń ṣe bí ọmọ ọ̀dọ̀. Ẹ yé blame àwọn slave masters mọ́. Wọ́n ti ṣe tiwọn, wọ́n sì ti ń wá ọ̀nà àbáyọ láti ṣe àtúnṣe. Àwọn olórí yín ni òfin wọn lọ́rùn lẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ máa mú alẹ́rùsìn lọ. Àwọn olórí yín, ọjọ́ tí Nigerians bá tó rí i pé àwọn olórí àwọn ni problem àwọn, kì í sára ló èbò. Wọ́n bá fẹ́ ṣe, kò yẹ kán fẹ́yàn kankan láàyè, ṣùgbọ́n síbẹ̀ wọ́n fààyè gba àwọn èèyàn. Ó kàn jẹ́ pé àwọn náà tó bá ti ń di pọ́npọ̀ ju báyìí, ẹ̀rì tán ti mọ̀ rànjú ní ọdún ibi tá a wà ní ìsìn. Gbogbo ẹni tó bá ti wá tán tó bá ti wọ inú ìlú ìbáyìí tí ò níwèé, Albania náà mú un lọ. Wọ́n ti kọ́bi kan bẹ́ẹ̀ báyìí, Albania náà mú un lọ. Ibẹ̀ náà ti ṣe gbogbo ní ìdíkò wà núùlù. Nàìjíríà ní òní border. Nàìjíríà ní ò bá bá gba Yorùbá nation, ẹrù pa á kàn sí border alẹ́ yẹn, àmọ́ wòran. Irọ́, àní sí border alẹ́. Gbogbo àwọn tó sì wà lágbègbè wa yẹn tán máa jẹ́ kínní wa, wọ́n fẹ́ máa mọ̀ ṣe bí àwọn ará Mexico yìí o. Káyà lọ múra lẹ̀, ẹ rí pàwọ́ gan-an á ṣèjọ Amẹ́ríkà lọ bá bá gba Yorùbá nation, torí àwọn Fúlàní yẹn wọ́n máa fẹ́ infiltrate wa. Ẹ rí, yóò wá yí àwa náà gbà náà pé àbájọ tí USA fi ń ṣe nǹkan báyìí. Àdúrà tá a kàn gbà ní pé gbogbo àwọn èèyàn wa tó ti wà ń bẹ̀, kọ́lọ́ mọ̀ jẹ́ kí ọfà Donald Trump yìí bá wọn wọ́n ti escape. Ọlọ́run ní jẹ́ ó bá yín o, torí kó mọ́tò di pé Ọlọ́run ṣe fún wọ, ìwọ wá ń sọ̀rọ̀ báyìí rọ́. Ẹ má bínú, ṣùgbọ́n bí ọ̀rọ̀ diplomacy ìlú sí ìlú ṣe rí nìyẹn. Ọ̀tọ̀ ní tá à ń sọ, kì í ṣe torí kó mọ̀ di pé àbọ̀ bí àwa tá a ti níwèé. Ọlọ́run ó bá ń ṣàánú yín, ẹ ní lọ sájò lásán láṣẹ Ọlọ́run Èdùmàrè. Wọn ní lé yẹn ní sínú àwọn tán máa lé. Àdúrà mi á gbà lórí yín. Lọ́rọ̀ kan, wọ́n ní ẹrú tẹ̀yìn ń kó àwọn ọmọlẹ́yìn yín, wọ́n ní ojú ti UK lọ. Ìrànlọ́wọ́ tí UK ṣe fún àwọn ọmọ Nàìjíríà ló jẹ́ kí irú yín sì máa lẹ́nu ọ̀rọ̀. Wọ́n ní ká ní wọ́n ti tilẹ̀kùn mọ́ àwọn ọmọ Nàìjíríà tán ti ẹ̀jẹ̀ kan wọlé rárá ni, tí wọn ò gbà kí wọ́n ráàyè nínú ìṣèjọba wọn ní UK. Wọ́n nírú Kẹ́mi yẹn, ó nírú òun yìí ò ní í sí lórí oyè. Ó lóun sì wà ń bẹ̀ láti dojúkọ. Ó lóun ò wá láti fọwọ́ kún anybody tó bá wá láti Áfíríkà, nítorí pé ìwà àwọn ò dáa, tí wọ́n worst ju àwọn slave masters lọ. Níta náà sì ń pariwo rẹ̀. Kẹ́mi gọ́ǹsán jáde gọ́ǹsán, ó ní ẹ lọ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là olólè láwọn olórí yẹn, ó lẹ́ẹ̀ lò lórí gidi. Kẹ́mi ò sì jọ kankan náà àwọn olórí yín Nàìjíríà, ẹ lò lórí gidi. Wọ́n ní opportunity, kò sí nǹkan kan tó ń ṣe. Ẹ lè gbé ẹ bá ń tá lè fi Kẹ́mi wé. Ẹ̀yin sọ̀rọ̀ kìíní kan tá a lè fi wé nínú olórí yín Nàìjíríà pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe. Ní ìmọ̀ tẹ́ ẹ fẹ́ gan Nàìjíríà, ṣé ẹ tún gbèsè àwọn olórí yín lẹ́yìn? Ṣé ẹ gbèsè wọn lẹ́yìn? Kí lẹ fẹ́ gan? Kò síbi tẹ́ ẹ dé lórílẹ̀‐èdè àgbáyé. Bẹ́ẹ̀ bá ṣe interview fún ọmọ Nàìjíríà, gbogbo interview tí mo ti wò, is Nigeria a good place? Yes, it's a good place, 100%. But what is the problem? Leadership. Gbọ́n táwọn èèyàn máa ń sọ nìyẹn, leadership. Nàìjíríà ò sínú àwọn tó yẹ kó mọ̀ rèé mọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ any country. Ẹ bá mọ ojú tí àwọn African countries míì fi ń wò wá. Ẹ gbàgbé tó ń lọ lórí ẹ̀rọ ayélujára o, tó máa ń ṣe sọ́nà ní wọ́n ṣe envious, tó máa ń ṣe challenge. Ẹ wá bí táwa ọmọ Nàìjíríà wà tí Ghana wà, àwọn òyìnbó gan á mọ̀ pé àwọn eléyìí intelligent people, these are set of intelligent people. Àwọn kan náà wà láàrin wọn, àwọn aláriwo, ṣùgbọ́n àwa tá a wá láti ilẹ̀ Yorùbá, wọ́n mọ Yorùbá. Ẹ wò ó, kì í ṣe tẹnu Ọlọ́run. Ọlọ́run ti ní àwọn forúkọ àwọn ṣe kí ni. Irùngbọ̀n mi mo lè fi bọ̀dá mi kan ní, ṣé irùngbọ̀n rẹ ló fẹ́ mọ fi jẹ́rìí fún wa àbíbò wà ní? Ó yẹ jẹ́ kó lórí yín o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yóò ní gbà tí mo sọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹja mọ̀ disagree máa nà, we disagree to agree, I agree ń bò mí, personal view mi nù. Bẹ́ẹ̀ náà ní lamẹ́ríkà yóò lára àwọn àṣejù tán ní Biden ṣe, bó tiẹ̀ jẹ́ wípé èmi ò rò pa ṣejù ni o. Wọ́n ní adájọ́ ilé ẹjọ́ àpapọ̀ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Campbell Barker, Àbí Bẹ́ẹ̀kàdẹ́lẹ́ ń pè é. Wọ́n ní ti fagilé èròǹgbà ààrẹ Joe Biden láti sọ àwọn àjòjì tó fẹ́ ọmọ Amẹ́ríkà di ọmọ onílùú. Kí ló dé tán lè dọmọ onílùú látara pé wọ́n fẹ́ èèyàn? Ìbára naturalization yẹn, naturalization wọ́n kọ́ wa ní school. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ ọrú àwa yìí náà afọ́mọ onílùú ni. Wọ́n ní èrò ọkàn Biden ní láti ran àwọn àjòjì tí ìwé wọn kò pé náà lọ́wọ́ o, tí wọ́n lè di ọmọ Amẹ́ríkà nígbà tí ẹni tí wọ́n fẹ́ jẹ́ ọmọ onílùú. Ṣùgbọ́n adájọ́ Campbell Barker, ọ̀kan lára àwọn tí Donald Trump yàn, ti pàṣẹ pé ìṣàkóso Biden kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe ètò náà. Òkè ó ti jó tán, ó ti jó tán, ṣùgbọ́n ẹni tó fẹ́ wọlé yìí ò ní í ṣe yẹn o, kò ní í ṣe. Ọmọ ẹgbẹ́ Republican 16 ló pe ẹjọ́ yìí, nínú èyí tí wọ́n ní kí Biden má yí òfin tó de àwọn àjòjì padà nítorí láti sọ wọ́n di ọmọ onílé. Adájọ́ Barker fòfin de ìgbésẹ̀ náà fún ẹgbẹ̀rún èèyàn tó ń gbé l'Amẹ́ríkà láì ní ìwé tó pé. Èyí sì ti bẹ̀rẹ̀ láti oṣù kẹjọ. Ó yàtọ̀ síra wọn, jọ pé category kan làwọn eléyìí, kì í ṣe àwọn kan ní ìwé, wọn tí ní ìwé ìgbélùú bẹ̀t wọ́n ti ní àwọn wọn tí ní ìwé ìgbélùú, wọ́n ti ní, ṣùgbọ́n àwọn kan wà wọn tí ní citizenship. Àwọn kan ní ìwé ìgbélùú tó ń pè ní permit, mi ò mọ̀rúkọ tó ń pè l'Amẹ́ríkà. Wọ́n jọ bẹ́ẹ̀ ni pé green card, àwọn kan green card, àwọn kan work permit, oríṣiríṣi báwọn. Ẹ̀ ń bá ti níyẹn kò ní problem, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé léyìí tí Biden fẹ́ ṣe yìí, ó fẹ́ kàn di citizen. Wọ́n ní àwọn ló wọ́n láwọn gangan lọ̀rọ̀ ìbáwí, kì í ṣe àwọn tó fẹ́ lé wálé o. Wọ́n ní ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó sì wà lábẹ́ ìdarí Joe Biden sọ pé àwọn lòdì sí ìdájọ́ náà o. Lẹ́nu ìwọ̀nba péréte tán fi kúrò lórí oyè, bóyá wàá wò bóyá wọ́n gbé ẹjọ́ lòdì sí. Àwọn ọmọ ẹgbẹ́ Republican ìdájọ́ yìí gbé o. Àwọn ni wọ́n fẹ́ fipá lé àwọn ọmọ Amẹ́ríkà àti ìdílé wọn jáde kúrò nínú ìlú yìí. Àwọn èèyàn tó ti lò ju ọdún 10 lọ l'Amẹ́ríkà, wọ́n wá fẹ́ yà wọ́n ya ìdílé wọn tàbí kí wọ́n fi wọ́n sínú ìbẹ̀rù ìdápadà sí orílẹ̀-èdè wọn. Ìyẹn ò tiẹ̀ dáa tó. Ẹ jẹ́ ká yin Democrat, ká yin Biden, torí àìparí apá kan dápá kan sí. Excesses àwọn ará bíi náà pọ̀. Kí ló dé téèyàn ó gbé ọdún 10 tó ti lọ́mọ nílùú yín, tó ti fẹ́yàwó ńbẹ̀, tó jọmọ ìlú yín, tẹ́ wàá lè padà lórí kíni? Ẹ bá tiẹ̀ léèyàn padà, ẹ bá àwọn tó ṣẹ̀ ń fi agídí wọbẹ̀ tẹ́ ẹ̀ tí ì fún níwèé, tó sì ń seek asylum lọ́wọ́, wọ́n yẹn lẹ́ lè lé, wọ́n yẹn lẹ́ lè ní ẹ padà sílùú yín. Àti wípé wọn lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin international gan láti lé gbogbo èèyàn, nítorí àwọn kan wà tó bá ti jẹ́ pé ewu ló bá dé, ewu lé ń dé ni, ẹ lẹ́tọ̀ọ́ láti fún ọ l'asylum, ẹ lẹ́tọ̀ọ́ ẹ̀. Ó kàn jẹ́ òfin oríṣiríṣi ló guide ẹ̀, nítorí wípé bàbá kan ṣàlàyé asylum yìí náà. Ó ní Amẹ́ríkà tàbí ẹni ìlúkìlú, ó ní wọ́n ní agbára láti fún anybody ní asylum, nítorí pé ó lòdì sí òfin orílẹ̀-èdè tí ẹni yẹn ti ń bọ̀. Bí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ gba right orílẹ̀-èdè yẹn ni pé ẹ ṣe máa claim ọmọ wa, pé tán bá ń ṣe bẹ́ẹ̀ ṣe, everybody kàn máa ya kúrò lórílẹ̀-èdè wọn ni, wọ́n dọmọ onílùú míì nìyẹn. Ta ni ẹ fẹ́ kàn ṣèjọba lé lórí? Wọ́n ní the only thing tamẹ́ríkà tàbí anybody máa ń wò ní wípé wọ́n á kọ́kọ́ establish wípé ẹ̀mí ẹ wà nú ewu, ìyẹn nìkan l'asylum. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún l'asylum bíi tó yẹ pé at the end of the day, ó ní passport kan tó wọ́n gbélé wọn lọ́wọ́, tó jẹ́ pé ìtumọ̀ ẹ̀ náà ni wípé o ò nílùú, as in o ò ní ìlú. Ìtumọ̀ passport yẹn nìyẹn. Wọ́n ń pè ní kinní kan viaggio níbí, pé o ò ní ìlú kankan, o wà residenceless, o ò ní ìlú, ṣùgbọ́n torí safety lọ́n ṣe gbà ọ́ síbí. Anywhere ló lè ṣàtìpó sí, anywhere ló lè bára rẹ̀. Pé wọ́n fẹ́ deport èèyàn kan, wọ́n á nílùú kan tó fẹ́ deport ìwọ sí, òun ní ó ṣe Nàìjíríà gan ló ti wá, wọ́n ti declare tó ti ní status yẹn, ó ò lè padà sí Nàìjíríà, àfi kó máa gba ìlú mi yọ lọ, bóyá kó gbé airplane tó ń lọ Togo. Tó bá ti dé Togo, kó wá fi mọ́tò wọlé sí kìíní ẹ̀ tán ní mọ̀ tí ò ní reflect lórí passport ẹ̀ pé ó dé Nàìjíríà, torí wọ́n ló sọ wípé ẹ̀mí ẹ̀ wà ní ewu ń bẹ̀. Kí ló fẹ́ lọ sí? Àwọn kinní tó guide àwọn kinní pọ̀ gan. Nítorí ẹ̀ ni Biden ṣe ń jàjà kinní pé àwọn tó ti san tax ọdún 10, wọ́n ti bá yín lù pọ̀. Amẹ́ríkà náà burú, wọ́n burú jàre. Lọ́rọ̀ kan o, wọ́n lérò ti pọ̀ ju àwọn far right. Àwọn far right náà wà níbí o. Wọ́n ń ja ìjà kan lọ́wọ́ lẹ́yìn kò lè wá ń bì, wọ́n ń pè mẹ́ ń bò lóyún. Bá ṣe ń sọ̀rọ̀ yìí tá a wà nù news, wọ́n ń ja ìjà yẹn lọ́wọ́. Àwọn far right, àwọn white, àárín àwọn white Àárín wọn là wà bí àwọn pure Italians tó jẹ́ wípé white burúkú ni wọ́n, colour wọn ò ṣe kínní. Àwọn tó wà lórí wọn nípa wọn ò fẹ́ rí anybody tó jẹ́ black mọ́ bá sì máa rí kú fi sáàyè, kò tiẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ àwọn yẹn ò fi ìbò wọn fi pamọ́, kò sílùú tí ò sí. Lọ́rọ̀ kan, ilé ẹjọ́ sá ti wọ́gi lé ọ̀rọ̀ ti pé wọ́n lè fẹ́ ọmọ Amẹ́ríkà kan fi gbàwé. Wọ́n ti wọ́gi lé báyìí o, kọ́lọ̀ ń ṣàánú wa o. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ Amẹ́ríkà pé kò lè gbàwé o. Bó bá ti torí ìyá mi kan tiẹ̀ sọ, wọ́n ní wọ́n lófin tó lè jẹ́ kí ọmọ Amẹ́ríkà, kéèyàn fẹ́ ọmọ Amẹ́ríkà kó gbàwé wá ní tó bá ti rìn lọ́nà tó yẹ kó rìn, tí ó tóun náà ò mú àmúlùmọ́là mọ́. Torí ń yà mí lẹ́nu pé bóun náà sì máa ní kán má fẹ́, kán má fún wọn wèé tán bá fẹ́ wọn jẹ́ ọmọ Amẹ́ríkà. Mo ń láti ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yẹn. Wó ẹ̀yin tẹ̀ wà lamẹ́ríkà, ẹ gbọ́ bóun ni, bóun ló ṣe rí. Kò sí ìlú tẹ́ bí wọ́n bá ti fẹ́ ọmọ agbọ́tàwọn àràbù, àwọn ẹ̀wọ̀n ń gbà kan fún anybody ń wè wọ́n tí ẹ̀ ń gbà káwọn ọmọ wọn fẹ́ dúdú. Ṣùgbọ́n Amẹ́ríkà fún UK gan-an, wọ́n gbà bó fọmọ UK ní ìsìn yóò ṣèwé fún wọn. Ebi kan la mú wá fún yín tí Very Dark Man sọ̀rọ̀ rẹ̀ lóyún Australia, ìlú kan náà nù, ìlú kangaroo ń pọ̀ ń bẹ́ burúkú tó ń gbé ìyàwó ẹ̀ ló ṣèwé fún. Ọ̀gá ò kọ́lọ̀ ń ṣàánú wa. Ó níbi kìíní yẹn ṣe rí, àmọ́ àwọn kan náà bíi tó jẹ́ wípé wọ́n ní problem yẹn. Ọlọ́run ò jáwọ́ ní àsìní ní láṣì Ọlọ́run Èdùmàrè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wà ń lu ìbò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń fojú wì mọ̀ mọ̀ pé Ọlọ́run àánú ni gbogbo wa ń rí gbà. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀ o. Láṣẹ Ọlọ́run tí ò tí ì níwèé, Ọlọ́run á bá pèsè ìwé fún ọ, yóò bá wa ṣá àníkún oore fún ọ, torí ìfọ̀kànbalẹ̀ tó tó yẹn ò sí o, kò sí. Gbogbo ibi tó bá ń ṣiṣẹ́ lọ tó ń bọ̀, bó bá ti ní ìfọ̀kànbalẹ̀ ìwé, wàhálà ni. Ó dá o, way forward lecture gan ni ìròyìn tòní ìfẹ́ ẹ̀ bá dé, lecture la kàn ń ṣe kura. Ó dá pápákọ̀, ẹja padà sí Nàìjíríà ní Birnin Kebbi, níbi tá a ti gbọ́ wípé wọ́n ní àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣẹ̀ declare pé wọ́n ṣẹ̀ dìbò, tiẹ̀ jẹ́ wípé àwọn aráàlú ti ní láti 2018 náà ti bẹ̀rẹ̀ sí ní na àwọn lẹ́gba tó ń gbowó orí lọ́wọ́ àwọn. Wọ́n ní wọ́n ti wá sí bẹ̀rẹ̀ báyìí o, wọ́n ti jẹ́ kí ẹ̀dá dá wọn mọ̀. Wọ́n ní ẹ̀dá èèyàn mọ̀ tẹ́lẹ̀. Wọ́n kéde wọn lánàá, wọ́n sì bẹ̀rẹ̀ oró. Èèyàn mélòó náà pa? Ẹjẹ́ àjọ gbọ́ ìròyìn náà ní pápá. Tá a bá padà dé, á wà tẹkọ̀ létí lọ sí Àbújá. Bẹ́ẹ̀ ni wọ́n ní agbègbè Mẹ́rà ló ti ṣẹlẹ̀ ní Kẹ́bì. Òun lẹ́rí tán lé àwọn èèyàn lẹ́yìn náà bí ẹni lé ẹran. Ọjọ́ wo ni àwọn ológun sì jáde síta tán sọ wípé Lukarawa ní orúkọ àwọn agbésùmọ̀mí terrorist tí wọ́n ṣẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́ lágbègbè náà? Kò wá pẹ́, yàjóyàjó ni wọ́n fi ṣe lọ́ba ní ó dáa, àwọn làwọn ń pè, àwọn lẹ̀ ń ké sí hàn lè fo porí akọni kán mọ́ fi dà lálẹ́ gàràgà, káwọn wá júwe ọ̀rọ̀ ọ̀dà táwọn ò fi lálẹ́ fún yín. Àwọn èèyàn náà léyìí o. Bí ìjọba sì ṣe mọ́ ṣe rè tán bá tún ti bá wọn kẹ́dùn, ìjọba tún ti gbójú, wọ́n ti gba Lisa gbójú nù. Ó dìgbà tí ṣẹlẹ̀ irú ẹ̀ bá tún ṣẹlẹ̀. Ṣé ẹ rí bí ẹ̀mí tiẹ̀ ṣe ń jòrò, bó ṣe ń yòrò ní Nàìjíríà lẹ́nu jọ́ mẹ́ta yìí? Ó ní agbára gan-an ni. Láìpẹ́ yìí sì ni iléeṣẹ́ ológun, Ọlọ́run ṣe yọ iléeṣẹ́ ológun Nàìjíríà nínú wàhálà UN tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé láwọn ibì kan tí wọ́n ti lọ ń ṣe special task force, pé wọ́n ń bá àwọn obìnrin ibẹ̀ sùn, wọ́n ń kóbá sùn fún wọn, wọ́n ń fi tipátipá wọ́n fi ń bá wọn sùn. Ṣùgbọ́n ilé àjọ UN, wọ́n ti wá dá wọn láre ní ìsìn. Ṣùgbọ́n kú ó kù níbọn ró, kò kan àwa ńlẹ̀ Yorùbá lóòótọ́, ṣùgbọ́n ó yẹ káà náà mójútó, torí bá a bá gbòmìnira tán, àwọn tí ó jẹ́ níbọ̀ wá rèé o. Nǹkan yẹn káyà dúró déédéé. Ó dá àwọn náà lẹ́tí rí yẹn o. Ẹ káàbọ̀ padà o. Ẹja kó ń bẹ̀ wọ́n, ẹja sáré dàbújá o, níbi tá a ti gbọ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, àwọn èèyàn ti ṣe ìwọ́de lọ ọbẹ̀ lórí ọ̀rọ̀ Mele Kyari. Ẹja sáré fi fọ́nrán yẹn ká fi hàn ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa sílẹ̀, ẹ bá wa sílẹ̀ ní agbára kí ẹ jẹ́ ká sáré mójú wa débẹ̀ àròjọ mùsùlùkùn ní pápápá, ká wo bí ìwọ́de náà ṣe lọ, bóyá ààrẹ Tinubu wàá yọ Mele Kyari, olórí NNPC, bóyá wọn ní yọ o, á mọ̀ wò ó. Ó yá, ẹ sílẹ̀ pápápá ní agbára.
United under Nigerian Coalition of Civil Society Organizations to protect action that threaten our nation economic future, and We are here to raise urgent concern about the group within Nigeria National Petroleum Company Limited, NNPCL, led by Mele Kyari, whose policy jeopardizes our economic stability by patronizing imported premium motor spirit, PMS, over local refining. This group profit divine approach burden our economic, drain our foreign reserve, weaken the naira, and obstruct local initiative designed to support energy self-sufficiency and job creation.
Ọ̀rọ̀ tẹ́ wá ń wò yóò ti di ọ̀rọ̀ lúgángan. Ọ̀nà méjì ló gbà kọjú sí àwọn ọmọ Nàìjíríà. Àwọn kan ní wọ́n rán wọn ni, wọ́n ní Dangote ló wà ń di ẹ̀. Àwọn kan sọ pé rárá, pé kò tiẹ̀ ṣe Dangote ló wà ń di ẹ̀ náà, wípé ó dáa kí wọ́n ní kán yẹ̀ wọ́n lọ́wọ́ wò pé kán mọ̀ tún dá Nàìjíríà padà sẹ́yìn lóko ẹrú lọ́mọ kó epo lókèèrè mọ́, pé gbogbo èèyàn náà ló mọ̀ pé Dangote ṣe ẹ̀kọ́ refinery ni, kò sì sẹ́ni tí ò ní defend interest yẹ lórí refinery tó bá kọ́ ládùúrò owó tó ná yẹn tí ìjọba Nàìjíríà ò rí ṣe. Bẹ́ẹ̀ náà ni wọ́n lára àǹfààní tí yóò jẹ́ ọrọ̀ fún àwọn ọmọ Nàìjíríà náà ni pé àwọn ọmọ Nàìjíríà náà gbà síbẹ̀ jù, pé 90% gbogbo àwọn tó wà ní refinery Dangote, ọmọ Nàìjíríà ni. Pé ta ló wá wá èèyàn sí tó fún èèyàn ṣẹ́jù Nàìjíríà tó jẹ́ wípé ó ní employer of labour tó tó Dangote? Pé kán tiẹ̀ tibẹ̀ yẹn wò ó, pé tó bá tiẹ̀ wá fẹ́ di kànáńgìdá, kán tiẹ̀ kọ́kọ́ fún láàyè náà, kán jẹ́ kó ráyè explore ara rẹ̀, káwo ohun tí ó ṣe, kán fún un ní time díẹ̀, káwo ohun tí ó ṣe. Tẹ́ gbogbo ayé bá sì ti wá rí wípé kò sí yàtọ̀ ńbẹ̀ nínú ká lọ mọ́ gbépo ńlú òyìnbó àti Dangote tó lóun ní kinní tó náà fẹ́ fáwọn èèyàn gbẹ́kùn, pé ìgbà inú ìgbà yún lè làwọn èèyàn tó ló yẹ káwọn èèyàn tó sọ̀rọ̀. Ṣùgbọ́n ní kóyákóyá làwọn èèyàn ti ké gbàjarè o. Àmọ́ wo ibi tí ó já sí.
The current happening at the oil sector. And we feel that the president must act immediately. We cannot have a local refinery and still having people pushing pressure on the government to import, to continue to import, putting pressure on our forests. Why then do we have the refinery in Nigeria? There are other modular refineries that up till now nobody is saying anything about it. NNPC is not providing them crude. So is it that certain persons are hell-bent on continuing to sabotage the economic development of the country or what? So that's why we're here to address the press and address the National Assembly to stand with the people and call on the president to urgently look into the happening in NNPC. If possible, remove the NNPC Group Managing Director and let's have a new way forward.
So in three, what are your specific demands?
Our demand is that the president should constitute a committee to investigate NNPC vis-a-vis happening in the Dangote refinery and crude oil importation, I mean fuel importation. Secondly, that Mele Kyari should be relieved of his duty. Thirdly, that the president should urge the NNPC to immediately begin to sell crude to other refineries. We have modular refinery in Benin, we have in Delta, we have in Imo. So the president must look into this with immediate effect, or else the coalition will continue to continue, I mean, will continue to do this rally every day until the demands are met.
Òótọ́ ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní bí ṣe mọ́ rí létí ní òótọ́ ọ̀rọ̀ ni bàbá yìí sọ o. Kì í ṣe Dangote refinery nìkan ló wà o. Wọ́n ní kán mọ́ gbépo fáwọn èèyàn náà náírà kí ó lè relieve wàhálà tó dé sọ́rùn ọmọ Nàìjíríà. Wọ́n lélẹ́yìí ni ó jẹ́ kí ìjọba lẹ́nu ọ̀rọ̀ tí àwọn tó jẹ́ marketer tán fi ní mọ́ fi àwọn Nàìjíríà sábẹ́ láti rè mọ́ kó epo lókè òkun. Kò sì ní jẹ́ pé Dangote nìkan ó ní key player nínú ọ̀rọ̀ yìí. Kì í sóun nìkan ló ní refinery tí ẹ̀ ló kàn tóbi jù ní Nàìjíríà ni. Ó dáa náà lẹ ti rí yan onípápápá ẹja wá bọ́ sí gbòòrò ayé o, níbi tá a ti ń bọ́ wọn ní èèyàn mílíọ̀nù 33 ló máa kojú ìṣòro àìní oúnjẹ, àìróúnjẹ jẹ ní Nàìjíríà lọ́dún tó ń bọ̀ o. Lọ́wọ́lọ́wọ́, nǹkan lé ní Nàìjíríà pẹ̀lú bí ọ̀wọ́n gógó oúnjẹ ṣe gbòde kan tí kò sí owó púpọ̀ lọ́wọ́ àwọn aráàlú. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àbájáde ìwádìí kan ti sọ pé yóò tó èèyàn mílíọ̀nù 33 tí yóò kojú ìṣòro àìrí oúnjẹ jẹ ní Nàìjíríà lọ́dún 2025. Embassy ti ní ìṣòro àìróúnjẹ jẹ. Ah, ìṣẹ́ nìyẹn. Ẹ gbọ́ òwe Yorùbá tó ní bí oúnjẹ bá kò nù sẹ́, ìṣẹ́ bùṣe. Kéèyàn wá kó kùsẹ̀ débi pé kò róúnjẹ jẹ. Àjọ kan, Cadre Harmonize, èyí tí ìjọba àpapọ̀ lọ́wọ́ sí pẹ̀lú àwọn aládàáni àti àjọ ìṣọ̀kan àgbáyé UN ni wọ́n gbé àbọ̀ ìwádìí náà kalẹ̀ ó. Nǹkan yẹn tó bá ti lọ́wọ́ UN nínú.
Wọ́n kìlọ̀ pé oúnjẹ gidi lè ṣe ọ̀wọ́n láàrin oṣù kẹfà sí ìkẹjọ ní Nàìjíríà lọ́dún 2025. Ah, ìyàn lélẹ́yìí o. Ah, ó fẹ́ jọ tinú Bíbélì. Ebe tán ti kó GMO wọlé, oúnjẹ gidi lè sọ wọ́n. Ṣe rí pé àwọn náà ń gbé, àwọn náà ń gbèrin, àwọn náà ń ṣe rí pé àwọn náà ń pe orin, àwọn náà ń gbé. Túmọ̀ ẹ̀ náà ni pé gbogbo oúnjẹ GMO tán náà kó wọ Nàìjíríà ní ìsìn, àgbàdo ní o, ẹ̀wà ní o, gbogbo nǹkan sí ìdìtàn kó wọ Nàìjíríà, wọ́n ní bàbá wa fi di inú oṣù kẹfà sí ìkẹjọ, kò ní sóúnjẹ gidi mọ́ Nàìjíríà. Bá ń kìlọ̀ fún yín pé kẹ́ ẹ pariwo lé lórí. Ààrẹ èèyàn kankan ṣèwọ́de lórí ọ̀rọ̀ GMO, ààrẹ èèyàn kankan tí tó bọ́n Nàìjíríà gan sán lè rántí. Àbí nígbà tó ti kó GMO wọlé tán ṣèlérí nǹkan pọ̀ yanturu, nǹkan ó ṣe sóyẹ kán tún mọ́ nírú eléyìí tán tiẹ̀ tún wá sọ gba wá kanjú abẹ́ǹkó wípé oṣù kẹfà sí oṣù kẹjọ, oúnjẹ máa kò ní sóúnjẹ mọ́, oúnjẹ gidi. Ah, eléyìí ní agbára o. Wọ́n láwọn tí ó faragbá wọ́n lé ní mílíọ̀nù 7. Àwọn tí ó faragbá wípé kò ní sóúnjẹ gidi, wọ́n ní wọ́n ò lé ní mílíọ̀nù 7. Ṣùgbọ́n àwọn tí ò tiẹ̀ wà ní rí jẹ rárá, tí ò ní rọ́wọ́ mú lọ sẹ́nu, wọ́n láwọn yẹn ní mílíọ̀nù 33. Àwọn kan á sì rọ́wọ́ mú lọ sẹ́nu, ṣùgbọ́n wọn ní róúnjẹ gidi jẹ, mílíọ̀nù 7. Wọ́n ń bá yín yan lórí, wọ́n sì ń sọ. Àwọn kan wọ́n máa ní ẹ kò ní rí bẹ́ẹ̀. Àwa náà gbàdúrà kò rí bẹ́ẹ̀ o. Àgbàdúrà kí yàn mú Nàìjíríà, a nígbàgbọ́ o. Ṣùgbọ́n ẹ fi iṣẹ́ kún ìgbàgbọ́ yín ní Nàìjíríà. Ẹ sì ń ṣiṣẹ́ náà. Adìẹ ńlá gùn, irun ara ẹ̀ ní òjì àmọ́ ẹ lò lórí náà ni apá bá wà ló bá wà bọ̀ náà. Àtúbọ̀tán rẹ̀ náà ni pé ẹ lò lórí gidi tó fi sẹ́yìn yìí Nàìjíríà, ẹ lò lórí gidi. Ó rẹ̀ ẹja kó ń bẹ̀ wo, ẹja wá gba ọ̀dọ̀ àwọn olówó orí lọ, olówó orí yín, olówó orí ààrẹ Tinubu. Lórí ọ̀rọ̀ owó orí tá ààrẹ Tinubu gbé kalẹ̀, ó ti divide Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ojúlọ̀rọ̀ wa, ẹja kọjú síra wa, mo fẹ́ gbé sílé. Lórí ọ̀rọ̀ owó orí, ó ti di rántó. Àwọn aṣòfin ti yarí, wọ́n ti yarí mọ́ ààrẹ Tinubu lọ́wọ́. Ó ti divide wọn lè gbìmọ̀ aṣòfin báyìí o. Mo fẹ́ tẹ fọ́nrán kan sí i, ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu ìkan lára àwọn alẹ́nulọ́rọ̀ abẹnugan tó mọ bó ṣe ń lọ gangan. Á ṣàlàyé díẹ̀ lórí ẹ̀. Tá a bá wá padà dé, á wà mọ́ dágbére fúnra wa lórí ìròyìn ọlọ́mọlé tòní. Ó yá, ẹ bá ń sá sí ilé agbára ká ṣe atótónu lé lórí.
A productive sector and putting it in the hands of those who didn't really add value, they will be the one benefiting from VAT. And that's why many northern leaders, senators and House of Rep members in the National Assembly have risen against it in protest, because they feel that Lagos, mostly Lagos, Ogun, Southwest generally, they form the productive hub of the country. So in a situation whereby you have goods, especially agricultural products, which are not, you don't calculate VAT based on them because there's really no value addition. They end up in Lagos and they are used for productive activity. And the tax reform bill is saying, look, it is the head offices of these companies that are using most of the raw materials that come from other parts of the country, especially from the northern part of the country, that we enjoy the VAT. So it's more like, look, monkey dey work, baboon dey chop.
Okay,
as they say in local parlance. So that's why they are raising eyebrow over it. The bill as it is, if a large chunk of senators and House legislators in the National Assembly, if they kick against the bill, there's no way that bill will see the light of day. It won't be able to pass through the National Assembly. So it's dead. It's more like you say dead on arrival. Except Mr. President is able to take them into confidence and, of course, look for a political solution to it in such a way that maybe there are some amendments they can make to the tax reform bill in such a way that it's agreeable, create a win-win situation that they can buy into and allow it to pass.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní bí ó bá dàrú kó dàrú, àwọn ò sáà ní fọwọ́ sí ọ̀rọ̀ VAT tí ààrẹ Tinubu tún fẹ́ gbélé àwọn lórí. A sì ti fi fọ́nrán kan yìí, bóyá ń jẹ tàbí jẹrin ni, níbi tá a ti lọ in retrospect, in remembrance, tí ààrẹ tó di ààrẹ báyìí, ààrẹ Tinubu ń gbà náà, chairman APC ni wọ́n tó ń sọ fún igbákejì ààrẹ Buhari wípé kánjọ kọ́mọ́ gbé VAT, ẹrù VAT sórí àwọn ọmọ Nàìjíríà pò wúwo, pé for now. Bọ́n ṣe sọ náà ni amúfọ́nrán yẹn wá fún yín. I think it's 3 days ago nínú ìròyìn. Ó ṣe wá jẹ́ òun náà the same ẹrù yẹn lẹ́yìn wá dì báyìí, ẹ wá dì kó le Ó tún tóbi ju ti eléyìí tí Buhari dì. Ẹ wá fẹ́ gbé lé àwọn èèyàn lórí báyìí. Àwọn èèyàn wá ní rárá, ẹ mọ́ ṣe é. Ẹ̀yin wá ní dandan ẹ ṣe. Kálá ààrẹ Buhari ti ṣe ni, ṣé kò ti ní ba ìjọba jẹ́ jù báyìí lọ? Àti ẹ̀rù pé ìjọba bàjẹ́ lábẹ́ ààrẹ Buhari tẹ́lẹ̀ ni, a mọ̀ pé nǹkan ó yàn báyìí. Ó dáa, ní rí jù báyìí lọ lónìí. Olóye ni ọ̀rọ̀ Nàìjíríà léye, ọ̀mọ̀ràn ló lè mọ̀ tó ló lè dájà lẹ̀. Eléyìí tá a ti ẹ̀ sọ lónìí, ó lè dájà lẹ̀ láàrin mọ̀lẹ́bí, ṣùgbọ́n ẹ mọ́ fi ṣe jà, ẹ mọ́ fi ṣe jà. Gbogbo àkíyèsí tẹ́ ẹ bá ní, ẹ sáà mọ́ bá ń kọ́ sínú comment section, torí èmi náà ń wo àwọn nǹkan kan tèmi náà sọ lónìí. Mo rí wípé ó nípọn, ṣùgbọ́n bóyá Ọlọ́run fẹ́ lò kémi náà fi kọ́gbọ́n látara yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kọ́ sínú abala comment section kí àfúrò sọgbọ́n. Èmi náà jókòó tí comment section ni bàbá ti kúrò ní ìròyìn báyìí. Ó níyàn sí ọlọ́bẹ̀ sí gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fáyè tẹ́ ẹ mọ́ wá, tẹ́ ẹ mọ́ fi ilẹ̀ tá a fi mọ́ bára wa ṣe ìpàdé ọlọ́mọ léwọ̀n ní wá yín tì láṣẹ Ọlọ́run. Ẹbí yóò ní dàrú o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀ ń bá ní ó dàrú, tí ẹ̀ ní ó dàrú o. Òjùbá náà lọ, ohun tó bá pè làwa náà ó dà padà sí lórí àwa nífimọ́ ní iṣẹ́ ibi tó rán sí àápá àfikún òjùbá náà lọ. Ó ní ẹsẹ̀ ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà kó àìbínú. Ẹ̀yin èèyàn mi, yóò dáa fún yín, ò ní wá yín tí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sáà ń dọ́gbọ́n bẹ̀rẹ̀ kí ní mo ṣe dìde ní ìsìn, ó fẹ́ ga ju ilá rẹ̀, fẹ́ ga ju onírè lọ, ṣùgbọ́n wọn ò ní gbà fún. Á pàdé lọ́la. Goodbye yìí o, bye bye. I love you, oh, I love you. Yóò dáa fún yín. Ẹ má bá a pín kó kálí kó kákó. Hello.